Káàbọ̀ sórí ètò. Mo mọ ẹni tó pa Mohbad, kò ń ṣèmi. Ọmọkùnrin tó sọ, ó ní tó bá lè fóun ní, ó tiẹ̀ kọ́kọ́ dákọ̀ 200 million, ìgbà tó yá ló dákọ̀ 1 billion. So mo wá rò pé bóyá a lè sọ, bóyá tí ó bá dórí ètò, bóyá tá a bá sọ, bóyá alẹ́ rẹ̀ tí ó sọ pé òun fẹ́ fún ní 1 billion, kó lè sọ ẹni tó pa Mohbad yẹn. A máa sọ̀rọ̀ débi ibẹ̀ yẹn gan là ń lọ, but àwọn nǹkan míì wà tó jẹ́ àwọn nǹkan pẹ́pẹ́pẹ́ tó jẹ́ pé ó máa wà ní ẹ̀gbẹ́ ẹ̀. Ayé gbẹ̀ngbẹ̀ máa kí gbogbo ẹ̀yin ará lé. Bákan náà, a kí Mrs Francisca láti United Kingdom pé wọ́n káàbọ̀ sí orí ètò yìí.
A kí wọn o.
Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ káàbọ̀ sórí ètò. Bí a ṣe ń tẹ̀síwájú, ká má gbàgbé láti kí Senior Prophetess Mama J, ìyá wa dáadáa, a kí n pẹ́ káàbọ̀ sí orí ètò yìí. Akínmọ́remí Àjànsòrò, Ìyá Èkìtì, Mr Sanyaolu, chairman àjọ
Sanyaolu, chairman àjọ ọ̀tún ẹgbẹ́.
Ọ̀tán ọ̀tán, ẹ káàbọ̀ sí orí ètò. Bákan náà, báwọn yẹn bá tún ṣe ń wọlé, á tún máa tún fi tó yín létí. Tó ayé gbẹ̀ngbẹ̀, ẹ kí àwọn aráalé, ká bọ́ sí orí agbami ètò.
Àwa ń gbẹ́rẹ́ tirẹ̀ o, àwa la dé, dídé tá a dé, adé tọ́lá tọ́lá. Ẹni pé mo ti kọ̀ ní báyìí.
Orin ọpẹ́ kọ́ lẹ́kọ̀ọ́.
Ah.
Èyí èso orin ọpẹ́.
Ok, ó rí pé àti ó kàn fi wẹ́kọ̀ mu àlàkọ.
Ẹ orin tí ẹ fi mú mọ́sàájẹ lórí mi.
Ó dáa. Ó dáa. Adé o, àtúndé lọ́jọ́ tòní o, lónìí ọjọ́ ajé.
Ẹ bàbá wa ṣí àì gbogbo ẹ̀yin tẹ́ wà lórí Facebook.
Akí gbogbo ilé pátápátá, akí gbogbo yín lọ́kùnrin lóbìnrin, akí gbogbo yín bàbá wa o, ẹ̀yin màmá wa, ẹ̀yin grandfather, ẹ̀yin grandmother, gbogbo bí tí a fẹ́ tó bá ń fẹ́ dé, gbogbo ẹ̀ tẹ́ ń gbọ́ wa lórí rédíò, ẹ̀yin tẹ́ ń wò wá lórí Facebook àti tẹ́ ń padà wò lórí YouTube ọ̀la, kí pé akọjá jọjọ tòní o. Ajé tó ń gbèrò lọ lólókun kọ́ mọ́ gbèrò lọ lókun mọ́ o. Ajé tó ń gbèrò lọ lọ́sà kó ń gbèrò lọ lọ́sà mọ́. Ajé kó wá gbére pàdé gbogbo wa lọ́jọ́ tòní o. Lórí rédíò lẹ́wà ni, níbi orí Facebook lẹ ti ń gbọ́ wa, lẹ ti ń wò wá, lẹ ti ń gbọ́ wa ni, níbikíbi tí afẹ́fẹ́ tó bá ń fẹ́ lọ́jọ́ tòní, ajé kó wá gbére pàdé gbogbo wa lọ́jọ́ tòní o. Ajé kó jẹ́ kárí rẹ̀ gbà lọ́jọ́ tòní, torí pé oṣù tá a wà, oṣù ọpẹ́ ni o. Ọpẹ́ ni ó jẹ́ tiwa tí oṣù yóò fi parí, tọ́jú yóò fi parí lágbára Ọlọ́run. Ànírógun ẹkún, ànírógun òṣè, pàápàá jùlọ ànírí ànímọ̀sáré ọmọ ẹnu ọmọ òníjó wa.
Àmín. Àmín.
Akíwa pé a tún ti dé sórí ètò yìí, ètò wa tó current affairs. Bí mo làbàjẹ́ lórúkọ tèmi tó gbé mọ̀ sí àyè bọ̀bọ̀. Ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí i.
Tó ẹ bíṣẹ́ ò bá ti pẹ́ wa, Ẹnìkan ò ní pẹ́ iṣẹ́ ńgbà tíṣẹ́ fúnra ẹ̀ ò bá ti pẹ́ wa.
ẹnì kò tẹ gbọ́dọ̀ pẹ́ṣẹ́ mọ́.
Ẹlẹ́gbọ̀n àgbà, a kí yín pé ẹ káàbọ̀ sí orí ètò. Bákan náà là ń kí mọ́mí wa Mrs Rebecca Betiku ìpè wọn káàbọ̀ sórí ètò. Mrs Rebecca Betiku, àkí mo rí pé ẹ̀ṣẹ̀jú, mo pé ẹ̀ṣẹ̀jú.
Ó tuntun.
Ẹ ó tuntun.
You are welcome.
Akí mọ̀mọ́ pé wọ́n káàbọ̀, wọ́n náà ti wà silent watch àti tipẹ́tipẹ́, but wọ́n ti ń di public wa.
You are welcome.
Akí mọ̀mọ́ pé wọ́n káàbọ̀ sórí ètò yìí. Ẹ̀yin tẹ́ wà lórí Facebook wa, ẹ má gbàgbé bí a ṣe ń sọ, a dẹ̀ really appreciate yín bí ẹ ṣe máa ń bá wa share program wa, pàápàá jùlọ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Bẹ́ẹ̀ náà ni kẹ́ ẹ ṣe jẹ́ ká tó ṣe lè ní ẹ bá wa share ẹ̀, kẹ́ jẹ́ kó lọ fà. Ṣe mọ̀ pé tí a bá ti rí nǹkan tó ń lọ nígboro, mo sọ fún yín, pàápàá tí nǹkan náà bá ti di nǹkan tó jẹ́ pé ó ti wà lórí íńtánẹ́ẹ̀tì already, tá a bá ti náwó gan, a gbọ́dọ̀ gbé wá fún ẹ̀yin tẹ́ jẹ́ ara lé ẹ̀ wípé tó níta rí gbọ́ òun lélẹ́yìí o. Bí àwọn èèyàn bá tún ṣe ń wọlé, Dickiness Ọláìdé Adédèjì, a kí yín pé ẹ káàbọ̀ sí orí ètò yìí.
A kí wọn káàbọ̀.
A kí Alhaji Tajudeen Adio, bàbá àdínní wà láti Amẹ́ríkà. Ayé gbẹ̀ngbẹ̀.
Ẹ̀lájí alájì alájì 50-50.
Ẹ tó dé tèmi ṣe fẹ́ sọ̀rọ̀ fún yín gbà mí nù. Mo mọ ẹni tó pa Mohbad.
Kò sọ.
Ẹ fún mi ní 1 billion. Èmi kọ́ ni mo sọ bẹ́ẹ̀ o. À ń lọ sórí ọmọkùnrin tó sọ bẹ́ẹ̀. Ó lóun ṣetán láti sọ ẹni tí ó jẹ́ pé ó ṣekú pa Mohbad. Ó lóun mọ̀ wọ́n.
Kò sọ.
Ó ní ṣùgbọ́n òun máa gba 1 billion. Ẹ bá wa dìyẹn mú sẹ́gbẹ́ kan, gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, ìyẹn jẹ́ ẹ̀yọ kan nù bí tá à ń lọ. Ẹ̀kejì ń bẹ̀ ní ìròyìn kan tó fòfẹ̀rẹ̀ tó jáde.
Tó bá jẹ́ torí owó ni, kó lọ bá bàbá Mohbad, ó wà lọ́wọ́ wọn.
Ìròyìn kan náà rèé tó tún jáde. Ìròyìn náà sọ wípé kí ló mú Pẹ́là ọ̀rẹ́ ayé bọ̀bọ̀, ah no, sorry, wọn àfàyè bọ̀bọ̀ sí, wọn àfàyè bọ̀bọ̀ sí, wọn àfàyè bọ̀bọ̀ sí.
Ọmọ inú mi ni ìtúwálọ́, ọmọ inú yà, ọmọ inú ìṣẹ́.
Ìròyìn náà sọ pé kí ló mú Pẹ́là tó fi fẹ́ wa ara rẹ̀ pa díẹ̀, òun ló kù kú o. Nígbà tí ìròyìn náà jáde, ó ní ọmọkùnrin aláwàdà orí TikTok ní Abibu Hamzat, tí ọ̀pọ̀lọpọ̀ mọ̀ sí Pẹ́là, wọ́n ní ó ti di èrò ilé ìwòsàn lẹ́yìn tí ó mọ̀ọ́mọ̀ fi orí ọkọ rẹ̀ Tó lọ́ọ́ fi sọ́gi fúnra rẹ̀ nílùú Èkó ní ọjọ́ Àìkú Sunday tó kọjá yìí. Ìròyìn náà sọ pé ojú ọ̀nà márosẹ̀ Lẹ́kì Ẹ̀pẹ́ òun ló ti mọ̀ọ́mọ̀ fi ọkọ̀ náà ló ti lọ́ọ́ fi kọlu nǹkan lásìkò tí ó ń bá àwọn èèyàn sọ̀rọ̀ lórí ayélujára. Pẹ́là wọn ló wa ọkọ̀ ayọ́kẹ́lẹ́ Mercedes Benz rẹ̀ pa lẹ́yìn tí ó bá ẹnìkan sọ̀rọ̀ lórí ẹ̀rọ ìléwọ́, tó sì sọ pé inú òun bàjẹ́ gidigidigidigidi. Àwọn èèyàn ní ọ̀rẹ́bìnrin rẹ̀ lórí ayélujára Jarvis òun ló bá sọ̀rọ̀ ṣáájú ìgbésẹ̀ náà. Wọ́n ní a gbọ́ pé èrèdí ìgbésẹ̀ náà láti para rẹ̀ ọ̀hún kò sẹ́yìn bí tirẹ́là bó ṣe gba àárín òun àti Jarvis kọjá, tó yẹ ọ̀rọ̀ ìfẹ́ wọn tí ò fẹ́ lọ bí ó ti yẹ kó lọ mọ́. Lásìkò tí ó ń bá wọn olólùfẹ́ rẹ̀ náà sọ̀rọ̀ lórí ayélujára ṣáájú ìṣẹ̀lẹ̀ ọ̀hún, ó ní, "Mo máa wa ọkọ̀ yìí pa lọ́wọ́lọ́wọ́ bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí." Lẹ́yìn náà ló sì bẹ̀rẹ̀ sí ní pariwo, "Ẹ̀rù ń bà mí, ẹ̀rù ń bà mí." Ẹni tó lóun fẹ́ wara ẹ̀ pa, ó pàpà rí ẹ̀rù, ó tún ní ẹ̀rù ń bà òun ni o. Nínú ọ̀rọ̀ tí ó ń bá àwọn olólùfẹ́ rẹ̀ náà sọ ló tún ti sọ pé tí ó bá kọ̀ mí sílẹ̀, àwọn èèyàn yóò fi mí ṣe ẹlẹ́yà, mo máa para mi ni. Èmi kọ́ ni mo sọ bẹ́ẹ̀, Pẹ́là ni o. Bí ó ṣe ń sọ̀rọ̀ náà lọ́wọ́ ló mọ̀ọ́mọ̀ wá ọkọ rẹ̀ tó sì lọ́ọ́ fi orí ọkọ̀ náà tó sì lọ́ọ́ fi sọ òkúta kan gbíì, èyí tí ó ba iwájú ọkọ̀ náà jẹ́. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí ayé gbẹ̀ngbẹ̀. Mo rò pé ẹ ti bá mi dé ọ̀rọ̀ yẹn, mo rò pé ẹ bá mi dé ọ̀rọ̀ yẹn.
Mi ní parọ́ tẹ́yà àlàyé ń dín kankan náà rọ̀ tẹ́ sọ yìí, torí pé ẹ ṣe tó dùn mí, Alájì. Alájì, ẹ ṣe tó dùn mí.
Bí mo ṣe làágùn tó.
Ẹ wá ní Pẹ́lá àbúrò ayé bòbò lè fi ṣèmí.
Ọ̀rẹ́ tiẹ̀ ni mo dákọ̀.
Ẹ̀kẹ́ aláwọ̀ olórí ayé lè fi ṣèmí, Alájì.
Akímọ́mi wa Mrs Taiwo, ìyálọ́jà wa láti Republic of Ireland.
Ó sì dùn mí.
Akí ìyáàfin Monique Akin pẹ̀lú yèyé àtọ́ ayéṣe of QH Radio. Ìyáàfin Monique Akin pẹ̀lú, ẹ káàbọ̀ sórí ètò. Sáànù wa Mrs Abraham Ìlọ, ẹ káàbọ̀. Àti Mrs Ọmọtọ́lá Ọlánrewájú, Mrs Margaret Agboola grandma láti UK, akẹ́yìn náà pẹ̀ káàbọ̀. Àwọn agbébọn wọ́n tún ṣọṣẹ́, wọ́n tún kọlu ṣọ́ọ̀ṣì míì ní Kogi o. Wọ́n pa èèyàn, wọ́n jí ọ̀pọ̀lọpọ̀ èèyàn mìíràn gbé. Wàhálà míì tó lélẹ́yìí. Ìròyìn kan rèé tá a tún náwó gan níbi tó ti ní kò dín ní èèyàn kan tó tún pàdánù ẹ̀mí rẹ̀, tí ọ̀pọ̀lọpọ̀ míì tí wọ́n tún ti kó sínú àhámọ́ àwọn agbébọn lásìkò tí àwọn agbébọn náà tí wọ́n tún kọlu ilé ìjọsìn kan ní ìpínlẹ̀ Kogi ní ẹkùn àárín gbùngbùn àríwá orílẹ̀-èdè Nàìjíríà.
Wà gàba yìí.
Gẹ́gẹ́ bí àwọn aláṣẹ bí wọ́n ṣe sọ, ìkọlù náà wọ́n ló wáyé ní àárọ̀ ọjọ́ Àìkú ní ẹ̀ka ìjọ Evangelical Church Winning All ECWA, eléyìí tó wà ní ìletò Aziri ní agbègbè ìjọba ìbílẹ̀ Kaba. Òṣìṣẹ́ ìjọba ìpínlẹ̀ Kogi kan tó bá wọn oníròyìn sọ̀rọ̀, ṣùgbọ́n tó ní kí wọ́n má dárúkọ òun nítorí pé kò láṣẹ láti bá akọ̀ròyìn sọ̀rọ̀, ó ṣàlàyé pé àwọn agbébọn náà wọ́n ya wọ ilé ìjọsìn náà lásìkò tí ìṣe ìsìn tó ń lọ lọ́wọ́, tí wọ́n sì ṣínà ìbọn bolẹ̀ gẹ́gẹ́ bí wọ́n ti máa ń ṣe níbẹ̀. Wọ́n ní kó tó di wípé àwọn èèyàn bojú òbojú rí àwọn olùjọsìn níbẹ̀ ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní gbé lọ lẹ́yọ kọ̀ọ̀kan. Àwọn iléeṣẹ́ ìròyìn abẹ́lé wọ́n ti gbé ìròyìn irúfẹ́ ìkọlù báyìí tó wáyé láwọn agbègbè kan náà nípínlẹ̀ náà síta ṣáájú àkókò yìí, bí ó tilẹ̀ jẹ́ wípé àwọn aláṣẹ kò fi ìdí rẹ̀ múlẹ̀ gan. Ìgbà kejì nìyí láàárín ọ̀sẹ̀ 2 péré tí àwọn agbébọn yóò máa ṣọṣẹ́ ní agbègbè náà. Lọ́sẹ̀ 2 sẹ́yìn, àwọn agbébọn wọ́n ya bo ilé ìjọsìn kan ní ìlú Èjìbà níbi tí wọ́n ti jí pásítọ̀ kan, ìyàwó rẹ̀ àtàwọn ọmọ ìjọ gbé lọ. Wọn kò tí ì rí wọn, bẹ́ẹ̀ ni wọn ò tí ì rí ìtúsílẹ̀ gbà títí di àkókò tí à ń kó ìròyìn jọ yìí. Pẹ̀lú gbogbo akitiyan àwọn iléeṣẹ́ agbófinró àtàwọn olùgbé ibẹ̀, bí ó tilẹ̀ jẹ́ wípé ìjọba orílẹ̀-èdè Nàìjíríà ń lọgun pé àwọn ń sa ipá láti dẹ́kun gulegule ààbò eléyìí tó mẹ́ẹ̀, àmọ́ síbẹ̀síbẹ̀ ọ̀rọ̀ yìí kò tán o. Ojoojúmọ́ sì ni àwọn ajínigbé ni wọ́n ń ṣọṣẹ́. Kò jẹ́ bí eléyìí tí ó jẹ́ lẹ́ẹ̀kejì nínú ìròyìn ayé gbẹ̀ngbẹ̀.
Alhaji.
Eléyìí tí ó wá jẹ́ olórí gbogbo ẹ̀ gangan òun ni pé ọmọkùnrin kan bẹ tí wọ́n ń pe orúkọ rẹ̀ ní Ọlọ́ba Sàló. Ó sọ̀rọ̀ kan, ó fi ọ̀rọ̀ kan síta. Ọ̀rọ̀ náà dẹ̀ rèé, àwọn èèyàn ò fi ojú Kékeré ẹ ṣé Ọlọ́ba Sàló? Rárá, kò ń ṣe Ọlọ́ba Sàló. Àbí yàtọ̀ wo ló wà láàrin àwọn méjèèjì náà? DJ Chicken, ṣé òun àti Ọlọ́ba Sàló? Ó dà pé ok, yes, DJ Chicken ni, kò ń ṣe Ọlọ́ba Sàló. DJ Chicken òun ni ó mú fídíò náà tó fi síta wípé òun mọ ẹni tí ó pa Mohbad.
Mo ń wo rédíò yẹn láti bí.
Rédíò.
Mi gbọ́ látọ̀dọ̀ tèmi.
Èmi náà ń wo àwọn kankan náà bọ̀, recording lọ ṣá.
Ọ̀dà.
Ok, tó ẹ jẹ́ àkọ́kọ́ mú ti àwọn oníròyìn yẹn ná, ká kọ́kọ́ mú láti bẹ̀ títa àwọn ọ̀rọ̀ agbébọn tá à ń sọ lọ.
Ẹ Alhaji, tí a bá ní pé kò tójú sú wa, á nírọ́ ni, nítorí pé ìjọba orílẹ̀-èdè, ìjọba àpapọ̀, wọ́n ń gbìyànjú tiwọn, ṣùgbọ́n a rí i pé àwọn kan lábẹ́ ìjọba àpapọ̀ táwọn náà ń ṣèjọba, àárín yẹn, ó dà pé àwọn náà ń ṣe èyí táwọn náà fẹ́ ṣe láti da ojú ìjọba ìbolẹ̀. Kì í ṣe ojú ìjọba yìí nìkan o, ó dàbí pé gbogbo ìjọba tó bá ti wá, àwọn náà ń da ojú ìjọba ìyókù náà bolẹ̀.
Ẹ máa bọ̀rọ̀ yín bọ̀.
Pé àwọn náà ń da bẹ́ẹ̀ wá sí ni mo dání, mo dání.
Ẹ máa bọ̀rọ̀ yín bọ̀.
Màá kàn gba fáìnì ni. Nípa pé tá bá ń sọ̀rọ̀, wọ́n gbébọn, wọ́n kó bọn wọlé ìjọsìn, wọ́n kó bọn lọ pààyàn. Lára kọ̀kọ́ ká bẹ̀rẹ̀ àwọn pé ṣé wọ́n fẹ́ jẹ́ káwọn yẹn lọ sí ilé ìjọsìn mọ́ ni? Torí ilé ìjọsìn kan ló yẹ kó jẹ́bi tí ọkàn yóò ti balẹ̀ tí máa wò pa ilé Ọlọ́run mo wọ̀ yìí o. Ilé ìjọsìn yẹn gan ló wá jẹ́ pé bẹ́ẹ̀ ló wá burú jù nísìn lórílẹ̀‐èdè Nàìjíríà, torí pé àìmọye ilé ìjọsìn tó ti kó àwọn èèyàn, àìmọye ilé ìjọsìn tó ti pa àwọn èèyàn dànù, tó yẹ pé bẹ́ẹ̀ làwọn èèyàn ti rí kúwe, àìmọye ilé ìjọsìn táwọn èèyàn lọ gan tí wọ́n ti jí èèyàn gbé.
Ọ̀rọ̀ ò fẹ́ rí bẹ́ẹ̀ wọ̀ báyìí.
Gbogbo àti wọ́n ń ṣe ètò tí àwọn Winners Chapel ṣe kọjá sílò, mo àwọn tó ń gbàdúrà pé wọ́n lọ́hùn, gbogbo àwọn tó lọ síbẹ̀, jẹ́ wọn padà délé wọn láyọ̀ o.
Tí ẹ̀ ń gbàdúrà.
Torí pé a rí pé ilé ìjọsìn, ilé ìjọsìn, ilé ìjọsìn, ibi tí ròbá ti pọ̀ sí làwọn kan báyìí ti máa ń ṣẹlẹ̀.
Ẹ̀ kẹ́ tó ń rédíò gbọ́, ok.
Bẹ́ẹ̀ ṣe ń kàròyìn tẹ́ ń sọ pé àwọn pé wọ́n kò bọ̀ wọ ilé ìjọsìn yẹn gan lásán gan, ó tún báyọ̀ lọ́kàn jẹ́ wípé ṣé àwọn èèyàn wà níbẹ̀rù Ọlọ́run lọ́kàn mọ́ ni?
Rédíò ti padà. Ó tó nǹkan tí
Torí tá a bá níbẹ̀rù Ọlọ́run lọ́kàn, a lọ lé fàájì, lè jó láti lọ kóyàn, láti lọ pa àwọn èèyàn. Ṣùgbọ́n ilé ìjọsìn Ọlọ́run, ilé ìjọsìn Ọlọ́run ló wá di pé wọ́n ń kógun wọ̀, wọ́n ń kóbọn wọ̀, wọ́n ń kó ogun ẹ̀ wọ̀.
táwọn èèyàn Tẹ́rù wá ń bá àwọn èèyàn.
Tẹ́rù wá ń bá àwọn èèyàn. Ṣé wọ́n fẹ́ jẹ́ káwọn èèyàn lọ sí ilé ìjọsìn mọ́ ni? Tábánikà béèrè ní sí pé àwọn ìjọba wa, ipa wo ni wọ́n ń kó? Tábàláwọn ń kópa, ǹjẹ́ ṣípa tó ń kó só tì tó ipa táwọn ìjọba wa ń kó? Ó mì pé ipa tó ń kó kù díẹ̀ káàtó, torí pé ogun lónìí, ogun lọ́la, ọ̀pọ̀lọpọ̀ gan fẹ́ lọ sílé fún ọdún láti lọ ṣọdún lé. Ẹ̀rù ń bà àwọn èèyàn, ẹ̀rù ó ń bà àwọn èèyàn torí pé ètò ààbò orílẹ̀-èdè Nàìjíríà ó mẹ́hẹ̀ẹ́. Ètò ààbò orílẹ̀-èdè Nàìjíríà, nígbà tó wá ti di pé wọ́n kó bọ̀ wọ ilé ìjọsìn, ó mìíràn pé ọkùn ò lè balẹ̀ lù mọ́ nìyẹn. Nígbà táwọn tó bá ń kó bọ̀ wọlé ìjọsìn tí wọ́n bá bẹ̀rù Ọlọ́run, ṣé èèyàn náà fẹ́ bẹ̀rù? Wọn bẹ̀rù Ọlọ́run lé ìjọsìn náà ti ń sin Ọlọ́run. Ṣé ilé ijó táwọn èèyàn ti wá ń mú nǹkan mu náà ti wá bẹ̀rù Ọlọ́run? Ibẹ̀ láti rí i pé ètò ààbò ìlú ó mẹ́hẹ. Gbogbo ọdún làdé máa ń sọ wípé tá a bá ń dárúkọ ìjọba orílẹ̀-èdè, ìjọba orílẹ̀-èdè, ó yẹ ká máa dárúkọ àwọn ìjọba ìpínlẹ̀ náà, ìpínlẹ̀ tá a wà tí nǹkan bẹ́ẹ̀ ti ń ṣẹlẹ̀, ìpínlẹ̀ tá a wà.
Tí nǹkan bẹ́ẹ̀ ti ń ṣẹlẹ̀.
Àìmọye ìpínlẹ̀ tó jẹ́ pé nǹkan báyìí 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 ń ṣẹlẹ̀, ṣùgbọ́n kàkàkà kégbàjà sí ìjọba ìpínlẹ̀ náà, àní kégbàjà àwọn ìjọba ìpínlẹ̀ náà, ìjọba ààrẹ orílẹ̀-èdè la máa pariwo.
Ipe ààrẹ orílẹ̀-èdè ò dáa, igbá kan àwo kan, ṣùgbọ́n àkèké ìjọba ìpínlẹ̀ tabatúríkàwò lọ náà wò bó aláàjì, àwọn ọ̀dọ́ wa náà ni wọ́n ń ṣe àwọn iṣẹ́ yìí.
Ọ̀dọ́.
Àwọn ọ̀dọ́ wa, àwọn ọ̀dọ́ táwọn olóṣèlú ti lò, tó ti lò pátì, àwọn ọ̀dọ́ táwọn olóṣèlú ti lò nígbà tó ń ṣe campaign, àwọn ọ̀dọ́ táwọn olóṣèlú ti lò nígbà tí wọ́n ń wá ipò, nígbà tó owó dé, tí ipò dé tán, wọ́n ti gbàgbé wọn. Nígbà tí wọ́n náà dẹ́ rí i pé owó táwọn ń rí tẹ́lẹ̀ àwọn ò rí mọ́, àwọn tó ń gbéṣẹ́ fáwọn wọn àwa mọ́, àwọn náà dẹ̀ fàwọn rajà wọn ṣe, àwọn náà sì bọ̀ síta. Àwọn oníṣẹ́ tó kó fún wọn láti bá wọn ṣiṣẹ́ ńgbà yẹn làwọn ẹni ibi náà wà ń lò fúnra wọn ní láti lọ ṣọṣẹ́ ń ta. Làwọn ẹni ibi làwọn náà ń lò láti lọ ṣọṣẹ́, láti lọ máa pa àwọn èèyàn lẹ́kún níta.
Pèsè ó lè jára àwọn iṣẹ́ tí wọ́n lókun gbà yẹn.
Àwọn kan tó lókun ní ibi láti rí i pé àwọn olóṣèlú wa, látàrí ìmọ̀tara ẹni nìkan, self interest ní gbogbo ilé ló fi ń ṣe lórílẹ̀‐èdè Nàìjíríà. Tá a bá wo gbogbo ogun ajínigbé, agbénipa gan, self interest náà ni, ìmọ̀tara ẹni nìkan. Àwọn kan fẹ́ jẹ́ kó jẹ́ wípé àwọn nìkan ni, ọ̀dọ̀ àwọn nìkan ni kí ètò ìjọba ti máa wá. Torí ẹni gbogbo eléyìí ó fi ń ṣẹlẹ̀ láti da ojú ìjọba tó wà ń bẹ bolẹ̀. Ṣùgbọ́n wọ́n tún wá gbàgbé pé kì í ṣe ìjọba tó wà ń bẹ lẹ́ ń dojú ẹ̀ bolẹ̀ o. Ìjọba tó wà ń bẹ yóò ṣọdún 4 ẹ̀ pé, yóò ṣọ ọdún 8 ẹ̀ pé, Yóò tún ṣe mí tí yóò pé 8.
ọdún 4 míì sí.
Ṣùgbọ́n ẹ tún wá gbàgbé pé ẹni tẹ́ fẹ́ dojú ìjọba ẹ̀ bolẹ̀, ó ṣọdún 8 ẹ̀ pé o, pẹ̀lú ayọ̀ àti àlàáfíà. Bẹ́ẹ̀ ẹ ti fi pé ẹ fẹ́ dojú ìjọba ẹnìkan bolẹ̀, ẹ ti fi pa ọ̀pọ̀lọpọ̀ lẹ́kún, ẹ ti fi pa ọ̀pọ̀lọpọ̀ ìdílé lẹ́kún. Torí tó bá jẹ́ pé àwọn ìjọba lẹ̀ ń dojú kọ ni, gbogbo tó gun Boko Haram ti bẹ̀rẹ̀, tó fi dogun àwọn bandit, tó fi dé SWAP, àgbẹ̀ kí wọ́n gbéyàwó gómìnà rí, àgbẹ̀ kí wọ́n gbé ọmọ gómìnà rí, Àgbẹ̀ kí wọ́n gbé àwọn tó wà ní top top government officials rí.
gbogbo nǹkan ìṣẹ̀lẹ̀ náà dọ́dọ̀ tí.
Ṣùgbọ́n àwọn tí wọ́n ní nǹkan kan, àwọn aláìní, àwọn tí wọ́n jẹ́ pé à ń bẹ lọ́wọ́ ní àwọn lè ní àwọn ajínigbé ògbé tí wọ́n á máa bẹ̀rẹ̀ 100 million. Àwọn tẹ́ bá gbé, àwọn tẹ́ bẹ̀rẹ̀ 100 million, tó bá 100 million, ṣé láàfù family wọn ò ní dáa ni?
Ah, ó máa yí padà o.
Wọ́n á béèrè 100 million, 200 million, táwọn ìbá ṣe tán, wọ́n bá rówó, wọ́n á pọ́n tọ̀ dànù. Ṣé nǹkan tẹ́ wá ń ṣe, ṣé ẹ fi ń dojú ìjọba bolẹ̀ ni? Ẹ dojú ìjọba bolẹ̀ bẹ́ẹ̀ pé kàn jẹ́ ìkà ni, ìkà. Torí àgbórí pé ìyàwó mínísítà kan náà gbé, ìyàwó deputy governor kan náà gbé, ìyàwó chairman local government náà gbé, àgbọ̀ gbogbo ẹ̀ rí. Àwọn èèyàn tí ò mọ kankan nípa ètò ìjọba ẹ̀ tó yẹ pé àtijọ́ àti mu ọgán ó tún dọwọ́ náà, àwọn lẹ́tùn padà lọ jí gbé. Ìròyìn tí ẹ̀ka jáde, tá a bá wo lòwú bọ̀, àwọn olólọ ṣiṣẹ́, kì í ṣe àwọn arúgbó, àwọn ọ̀dọ́ náà ni, àwọn ọ̀dọ́ náà ni. Ìgbà mi á sọ pé yẹn wọn kì í ṣọmọlúwa, Chad náà ti wá, Cameroon, ìgbà kan àwo kan. Aláàjì, àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà náà ni. Àìmọye àìmọye àwọn tó ti kó lógùn State táwọn àwọn Nàìjíríà náà ni. Kí ni ìjọba wa ń ṣe? Èyí tí mo máa sọ, tí máa padà sọ náà ni pé gbogbo tá à ń sọ pé àwọn adigunjalè, àwọn agbébọn, wọ́n wọlé ìjọsìn, wọ́n ń ṣọṣẹ́, wọ́n wọ bí wọ́n ń ṣọṣẹ́. Aláàjì, tó wá tún dìgbà campaign, àwa ọ̀dọ́ ọ̀nà láti jáde táwọn sáré tẹ̀lé àwọn olóṣèlú.
Lásìkò campaign.
Wọn làwọn tó fẹ́ ṣe sí i, ìgbà wọn máa promise wa pé èyí táwọn ò lè parí tẹ́lẹ̀, ọdún mẹ́rin tó ń bọ̀ làwọn fẹ́ ṣe. Ẹlòmíràn dé, aníyàtọ̀ tí ń jẹ gbogbo aráàlú, òun ṣetán láti dáwọ́ ẹ̀ dúró. Sóhun kówó kan bọ̀ wá bá wa ni ṣẹ́fẹ́ pín owó ní tọ́jú sọ pé ìyàtọ̀ ń jẹ aráàlú, àsìkò táwọn gbogbo ẹ̀ yóò dúró. Wọn kálukú ń pa ẹrú ọtí ẹ̀ látàrí pé kí wọ́n dórí ipò. Àwa ọ̀dọ́ náà tí wọ́n ń parọ́ fún náà, àwa náà mú bí omi gàrí, á tún tẹ̀lé wọn. Níwọ̀n ìgbà tó wọ́n ti wọlé tán báyìí, gbogbo tó ń para sí bó ṣe wà tẹ́lẹ̀. Àwọn tó wá ló ń gbà yẹn tó fi ṣiṣẹ́, àwọn ọ̀dọ́ tán firearms lọ tán, àwọn ìbọn gbogbo ẹ̀ lé lọ́wọ́, nígbà tó wọ́n ti wọlé òṣèlú tán báyìí, wọ́n gbàgbé àwọn tí wọ́n ṣiṣẹ́ fún wọn.
Àwọn yẹn ló wá di nǹkan mìsì ní ìlú tí wọ́n ń fi àwọn nǹkan tó kó lé wọn lọ́wọ́ tó fi ní aráàlú lára, tó fi ní aráàlú lára. Àwọn tí wọ́n gbà yín síṣẹ́ tó kò bọ́ lẹ́yìn lọ́wọ́, tí wọ́n pè é fúnṣẹ́ mọ́, ẹ̀ padà lọ bá wọn, ẹ̀ padà lọ dojú ìjà kọ wọn. Ṣùgbọ́n àwọn tí wọ́n wá mọ nǹkan kan lórí ètò ìjọba ìlú, tó jẹ́ pé àwọn tó kàn lọ tó ń bọ̀ táwọn táwọn jẹ, àwọn ló di pé àwọn agbébọn, àwọn ajínigbé ni wọ́n ń dojú ìjà kọ. Irú ìròyìn tẹ́ ẹ̀ka yìí, àmọ́ bóyá wọ́n tún ti já àwọn nǹkan gbé ń bẹ̀, àmọ́ bóyá wọ́n pa àwọn èèyàn síbẹ̀. Ṣé àti wá lọ ilé Ọlọ́run látò tí lọ sin Ọlọ́run, ó ti wá dógún ìyẹn lórílẹ̀‐èdè Nàìjíríà. Kí ni àwọn ìjọba wa ń ṣe sí i? Ìtẹ́ fi mọ̀ wípé àwọn ìjọba lọ́wọ́ nínú ọ̀rọ̀ àwọn bandits ni pé kò sí function táwọn ìjọba ń ṣe, aláàjì, bẹ́ẹ̀rù ṣe lè pọ̀ tó, ẹ̀ nígbọ̀n kankan bẹ́ẹ̀.
Ah, òótọ́ dẹ̀ làkíyèsí tẹ̀ sọ
Ẹ̀ nígbọ́ kí wọ́n attack ẹnì kankan.
Kódà ẹ̀ẹ́dẹ̀ pé gbogbo ìjọba ló péjú síbẹ̀.
Kò sí irú nǹkan tí àwọn ìjọba lè ṣe Àtijọba àpapọ̀, àtijọba ìpínlẹ̀ o, àní gbọ́rọ̀ ẹnì kankan pé àwọn bandits máa lọ attack wọn o, àwọn bandits lọ gbé yìí.
Wọn ò dẹ̀ ní ẹnìkan kan kò dẹ̀ ní ṣe nìkan kan. Àbí bóyá wọ́n campaign bí kan nǹkan kan ókè.
Gbogbo ìgbà tí gbogbo ilé ìṣẹ̀lẹ̀ 4 years ago tí wọ́n ń campaign, gbogbo campaign tí wọ́n lọ ní gbogbo state, ṣáàgbúrò kankan Ikú wọn jẹ́ nìkan gbé àgbọ̀ ibẹ̀ láti mọ̀ wípé àwọn ìjọba náà máa ń pa ẹ̀, àwọn ìjọba máa ń pa ẹ̀, torí ká ní wọ́n ṣe ń lọ campaign, wọ́n attack àwọn ìjọba náà ní a sọ wípé ah, wọ́n tún ti dojú ìjà kọ àwọn ìjọba tó lọ fún Kò sẹ́ni tó safe, ṣùgbọ́n àgbọ̀ nǹkan kan báyẹn, aláàjì, àgbọ̀ nǹkan kan báyẹn.
ní gbogbo north àtẹ kódà. Bẹ́ẹ̀ ni o à ní kò sẹ́ tó safe o.
Bó ṣe wá jẹ́ pé àwọn aláìní tí wọ́n ní nǹkan kan tó wà nílé ara wọn làwọn àgbà, àwọn agbébọn, àwọn aṣọṣẹ́ wọn lọ máa attack. Ó ṣe jẹ́ pé àwọn tí wọn ò ní ẹ wà padà lọ attack, ẹ mọ̀ demand fún ransom ₦100 million, ₦200 million, 150 million lọ́wọ́ tó jẹ́ pé tó bá gba gbogbo aṣọ wọn lórí wọn, àlè kó 20,000 jáde. Bẹ́ẹ̀ àdèmọ́mọ́ ṣe ìkà fúnra wa. Kí làwọn ìjọba wa ṣe sí i? Bóyá mo ṣe bá sọ tèmi pé àwọn ìjọba ìpínlẹ̀ lèmi máa ń dojúkọ. Àwọn ìjọba ìpínlẹ̀ lèmi máa ń dojúkọ pé aṣáláwọ̀ gómìnà nípínlẹ̀ kọ̀ọ̀kan, ipa wo ni wọ́n kó, kí ni wọ́n ṣe? Gómìnà á lọ ọdún 4, kò ní ṣe nǹkan kan. After ọdún 4, yóò tún lọ ọdún 4 míì, àpò ọdún 8.
Abatí ẹ̀kú mẹ́.
Tá bá kú mẹ́ lọ́dún 8, àwọn gómìnà kan náà ni wọ́n tún máa lé ministerial post ní state tá a sì wà. Á dákẹ́, á ní sọ̀rọ̀, á ní sọ kankan. Àwọn tí wọn ò deliver kankan ní state, àwọn náà wọ́n á lọ represent wa ní federal. Àwọn ọ̀dọ́ à ní sọ kankan, ṣùgbọ́n tó bá dárúkọ àwọn ọ̀dọ́, àwọn ọ̀dọ́ amáláwọn òbí tí ó sọ wípé àwọn ọ̀dọ́ ò lè jáde o, ṣé ká tún lọ pa wọ́n ni? Àwọn mélòó náà fẹ́ pa tán? Nígbà tá a bá dákẹ́ dákẹ́ dákẹ́, tá a dákẹ́ látijọ́ yìí, tá a bá pariwo lónìí, á tún dákẹ́, nítorí pé àwọn ìjọba ti rí wa nírì pé ẹ̀ tó máa ti pariwo tán, wọ́n á dákẹ́. Wọ́n ṣe rí wa nìyẹn pé tó bá ti pariwo tán, wọ́n á dákẹ́. Ṣùgbọ́n ká ní pé inú ariwo wa, wọ́n ń rí action wa ní àwọn akẹ́kọ̀ọ́ àtúnjẹ́ pé àwọn ìjọba wọn á máa yẹ wọ́wọ́ láti ṣe, ṣùgbọ́n àwọn ìjọba ìpínlẹ̀ wọn ò yẹ̀wò láti ṣe kankan. Ṣé bọ́rọ̀ kan mò ń sọ lẹ́ẹ̀kan pé gbogbo ibi tí gómìnà ìpínlẹ̀ Adeleke bá lọ, tí wọ́n ti ń ká ka speech àbí wọ́n ti ẹ̀ ka speech, ijó wọ́n máa kọrin ni, wọ́n máa dùn ni.
Mo wá fẹ́ kí a lọ sí orí ọ̀rọ̀ kan tó rà ti padà sórí Facebook Live báyìí.
Ọ̀dà.
Òun náà ni ọ̀rọ̀ ọmọkùnrin tí ó mọ sábà fi mọ́tò kọlù nǹkan káàkiri báyìí, DJ Chicken ayé gbẹ̀ngbẹ̀. DJ Chicken jáde sọ̀rọ̀ kan, ó ní ẹjẹ́ ìwọ̀n bóyá mo lè rí. Ó lóun mọ àwọn èèyàn tó jẹ́ pé, ó lóun mọ àwọn èèyàn tó jẹ́ pé ẹjẹ́ ìwò tó wáyé pé ẹ lè gbọ́ ayé gbẹ̀ngbẹ̀. Ọmọkùnrin tá à ń sọ yìí, DJ Chicken lórúkọ ẹ̀. Òun náà máa ń sábà fi mọ́tò kọlù nǹkan Ok. Ọmọkùnrin náà ó jáde, ó ní kó tó pa Mohbad, ó ló mọ̀. Ó tiẹ̀ kọ́kọ́ ní ká fún un ní 200 million. Later ló tó wá ní 200 million pé 1 billion, pé tí òun bá rẹ̀ tó lè fún un ní 1 billion, ó ló lè sọ àṣírí ẹ̀ tó pa Mohbad. Ẹ jẹ́ òtẹ́ bá tiẹ̀ lè rí kinní yẹn gbọ́, ṣùgbọ́n a rò pé ẹ̀yà ò ná.
Lọ́kọ̀ wo fídíò yìí kí tó sọ̀rọ̀ síwájú.
Ikú tó pa Mohbad mo mọ̀, ikú tó pa Mohbad mo mọ̀. Wọ́n mú 200 million, wọ́n sọ. Wọ́n fún 1 billion. 200 million. 1 billion, wọ́n sọ tó pa Mohbad.
Torí copyright, ká má mójú bẹ́ẹ̀ lọ. Ẹ dákun, bí mo ṣe gbọ́rọ̀ yẹn.
Ta ló pa Mohbad o?
Ẹ mo fẹ́ mẹ́ tó pa Mohbad o.
DJ Chicken lóun mẹ́ni tó pa Mohbad o.
Ṣùgbọ́n orí live ni DJ Chicken ti sọ̀rọ̀ yẹn pé òun mẹ́ tó pa Mohbad. Ó ti kọ́ ní ká fóun ní 200 million. Later ló ní rárá, pé 200 million kọ, pé òun fi ṣe pé 1 billion, pé tó bá rẹ̀ tó lè fóun ní 1 billion. DJ Chicken ó lóun mẹ́ tó pa Mohbad. Ṣé pẹ̀lú nǹkan tó sọ yìí, ṣé a lè sọ pé iṣẹ́ wà ń bẹ fáwọn agbófinró?
Ẹ jẹ́ kọ́ ẹ̀yin máa kọ́kọ́ bí ní ìbéèrè kan.
Ah, èmi mọ̀ kọ́ mo sọ bẹ́ẹ̀.
Ẹ̀yin kọ́ lẹ sọ bẹ́ẹ̀, ṣùgbọ́n ẹ̀yin lẹ gbé wá. Ẹ̀yin máa fẹ́ bí ní ìbéèrè kan.
Ok.
Aláàjì ṣe pé kò sí ohun tó lè fọ́lọ̀ láti ṣe.
Ẹni kò sí tó ṣèrò fọ́lọ̀ láti ṣe.
Láti ṣe.
Bẹ́ẹ̀ ni.
1 billion yẹn, wọ́n lè raise ẹ̀ fún on one condition. Ṣé yóò jí Mohbad fún wa padà ni?
Yóò tún wá jí padà.
Òkú tó ti kú.
Ẹ bẹ́ẹ̀ ló ti kú. Ó kàn sọ pé
Wọ́n fẹ́ sọ pé torí kò fẹ́ sọ ẹni tó pa Mohbad, kán dá 1 billion fún ọ.
Kò tí ẹnìkan dáa fóun gan.
Ká fún un ni.
Ẹ ó pòun máa ò fẹ́ gbà ó ní tóun bá rẹ̀ tó lè fóun ní 1 billion, ó ló máa sọ.
Àtẹ̀dúpọ̀ tó náà tiẹ̀ dá sí ọ̀rọ̀ Mohbad. Gbogbo àtàbà mọ DJ Chicken lápá ọ̀dọ̀ tèmi ò bó ṣe lọ́dọ̀ tèmi ni o. A rí i pé tó kù díẹ̀ káàtó fún un ní nínú ọpọlọ ni ní DJ Chicken.
Ṣé pé n tó sọ yẹn kò sí point mẹ́?
Alhaji, point lè wà ń bẹ ṣe mọ̀ bí ìmọ̀ ti ṣe presenter rẹ̀ tẹ́lẹ̀, tó bá sọ̀rọ̀ lọ́gbọ́n gan jáde lẹ́nu, wọ́n wí pé o ọ̀rọ̀ tó sọ gan, ó kàn lọ́gbọ́n náà ni, ṣùgbọ́n tó sọ gan bọ́rọ̀ DJ Chicken ṣe rí nìyẹn.
Lọ́gbọ́n gbà mí. Ṣé pọ̀rọ̀ tó sọ yẹn pé òun mọ ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yẹn, ó ti ṣẹlẹ̀ sí ẹnìkan rí.
Torí Bẹ́ẹ̀ni.
Bàbá kan bẹ nílọrin, wọ́n pè wọ́n ní Dan Kazeem, ìkan lára àwọn àgbààgbà.
Dan Kazeem, ẹ ṣe ènìyàn sálà sọ
tèmi àti Ayéfẹ́lẹ́ mọ̀ pé so kí mo fẹ́ fàyọ ni pé bàbá Dan Kazeem yẹn, wọ́n ní nígbà tí àwọn wà ní rédíò Kwara, àwọn jẹ́ ẹni tó máa ń ṣe àwàdà, àwàdà àwọn dẹ̀ máa ń pọ̀ gan. Wọ́n ló wá yá, wọ́n wá fẹ́ pín àwọn sí news department. Làwọn yẹn wá ní à ẹ mọ̀ mọ̀ pé Dan Kazeem sí news department, torí tó bá ka ìròyìn kan sìn, àwọn yẹn máa rò pé sáwàdà ni, torí pé aláwàdà ni wọ́n mọ̀ sí. Wọ́n ní kó wá sọ pé a gbọ́ pé èèyàn mẹ́rin ti jóná nínú ìjàmbá, wọ́n ní ó tún dé ibi tí wọ́n pa wá lẹ́rìn. Ìyẹn ló jẹ́ kí n yọ ọ̀rọ̀ tẹ́ sọ pé bẹ́ẹ̀ bá ṣe present ara ẹ̀. But ìgbà tí DJ Chicken jáde tó dẹ̀ sọ pé òun serious, pé tó ń bá rẹ̀ tó fóun ní 1 billion, ó ló máa fúnra òun tú àṣírí ẹni tó pa Mohbad jáde.
Ẹ ṣe àlàyé, mi ò rí DJ Chicken bẹ́ẹ̀ tó jẹ́, mi ò rí bí role model sáwọn èèyàn, bad model ni mo rí. Mi ò rí bí good model sáwọn Pẹ̀lú ọ̀rọ̀ tó sọ nìkan kọ́, gbogbo ìwà tó ń wò kiri, bí bad model ni mo rí DJ Chicken sí, torí wọ́n tí wọ́n mọ̀ lórí social media, ṣé lọ́ọ́ yẹ kí wàá lọ mọ tí yóò lámùpara, wàá bọ́ sórí steering, wàá máa wa mọ́tò, wàá fi lọ gbá.
Ṣé pẹ̀lú ọ̀rọ̀ tó sọ yẹn àbí?
Recently ló fi mọ́tò lọ gbá ọlọ́kadà tó ṣe ọlọ́kadà léṣe.
Ó fi mọ́tò gba ọlọ́kadà.
Ó dẹ̀ sọ fọlọ́kadà pé ṣé kò rí náà ni. Ibẹ̀ làwọn ará àdúgbò bó àwọn tó ti mí ẹ̀ tẹ́lẹ̀ ni o, Aláàjì, wọ́n nà nínà, wọ́n nà débi pé gbogbo ojú ẹ̀ bàjẹ́ ni. Bẹ́ẹ̀ ni, bóyá oṣù tó kọjá lọ ní incident yẹn ṣẹlẹ̀. Mọ́tò tó ṣe rà, àwọn 4x4 jeep tó bá ní ẹ̀yìn yẹn ni red. So tí wàá wọn tẹ yí tẹ jẹ́ tẹ́rẹ́rẹ́ ẹ̀mí role model bá tẹ́ pé ìwàkiwà lẹ́wà máa wò kiri, ṣé rẹ̀ wá wá jáde ní ti pé o mọ̀ kó tó pa Mohbad? Báwo la àwọn ẹ̀ṣẹ̀ fẹ́ take it serious?
Ẹ lè expect irú kó jẹ́ irú Pẹ́lá àdèdèrìngà là ń sọ kó jáde kó ní ẹ wá o. Gbogbo kó tó pa Mohbad, wọ́n sì take Pẹ́lá
Kí ló dé fi pè nídìí rẹ̀? Ṣé wà tó wù yẹn ló jẹ́?
Alájí, wọ́n á sì take Pẹ́lá serious pé ah, Pẹ́lá ọ̀rọ̀ tó sọ yìí.
But DJ Chicken náà pẹ̀lú gbogbo àwọn Mohbad, wọ́n jọ ń gbé ní Lẹ́kì ni.
Ẹ wọ́n jọ ń gbé ní, ṣùgbọ́n kò níwà ìwà rúmọdé gidi náà mò ń sọ, Alájí. Torí ẹ̀ ló jẹ́ pé ńgbà míì àwọn agbófinró wa, àwọn ọlọ́pàá wa, wọ́n máa ń fi àwọn kankan falẹ̀. Irú àwọn yẹn báyẹn kò yẹ ká ń ṣù wọn ní driving license mọ́, torí ká ní mo ṣe gbọ́ ọlọ́kadà yẹn lọ́lọ́kadà yẹn gbẹ̀mí mi, ó pa ni rẹ nípakúpa ni.
By the time tí ọ̀rọ̀ yẹn jáde,
Mo gbọ́dọ̀ mi wọ̀ bẹ́ẹ̀ o.
Ó ń ṣe live pẹ̀lú bọ́yọ̀ rẹ̀ kan. Bí ọ̀rọ̀ ṣe wá dórí ọ̀rọ̀ Mohbad, ló bá ní òun mẹ́ni tó pa. Ṣé ẹ̀dẹ̀ mọ̀ pé àwọn èèyàn kan wò yín lọ síbi pé wọ́n jọ ń gbé ládùúgbò ní Lẹ́kì lòun náà ń gbé?
Ẹ ṣeun Alájí, ṣáàdà ni Mohbad kú.
Ah, ó ti pẹ́. Òkè ẹ̀ rò pé wáyé tó wá jẹ́ sìn.
Ṣáàdà Mohbad kú ni ṣóṣù 6 tó kú ni àbọ̀dún kan.
Àbọ̀dún 2.
Over 2 years.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀rẹ̀jọ́ ń gbàdúgbò.
Bọ̀ ṣé kìí ṣe pé torí pé wọ́n àfún lówó ni òjò sọ?
Tó bá jẹ́ pé onífẹ̀ẹ́ orílẹ̀-èdè ẹ̀, tó bá jẹ́ pé onífẹ̀ẹ́ Mohbad, wà á ti lọ sí nearest police station, wà á ti jẹ́ ká máa tó ṣẹlẹ̀ tó o mọ̀. Tó àwa ti gbà nígbà pé bàbá Mohbad àti ìyá Mohbad, àwọn òṣìṣẹ́ láti sọ ohun tó ṣẹlẹ̀ nípa ikú ọmọ. Lóòótọ́ èmi lọ́dọ̀ tí mo mọ̀ pé bàbá Mohbad mọ ikú tó pa ọmọ ẹ̀, ìyá dẹ̀ mọ̀, ṣùgbọ́n wọn ò ṣetán láti sọ, wọn ò ṣetán láti sọ ikú tó pa ọmọ wọn. So tí DJ Chicken bá jáde pé òun ó gba yóò báyìí kó n tó sọ, ṣé kò wá rí sọ ní Aláàjì? Bàbá Mohbad gan-an tó padà yí ọwọ́ àwọn èèyàn sẹ́yìn, ṣé àwọn èèyàn dáwó fún ni?
Ẹ ṣáà lè sọ pé DJ Chicken náà fẹ́ jẹ́ ń bẹ̀.
Ẹ ṣé àwọn èèyàn sọ wá, ṣé wọn dáwó fún bàbá Mohbad gan-an ni tí ò mọ̀, tí ò lè sọ ikú tó pa ọmọ tó sì mọ̀ tó ń kọ́ fàdúrà, ṣùgbọ́n tó bá lóun fẹ́ jáde sọ pé ikú tó pa Mohbad.
But ó lóun máa gbowó, òun ló máa gbowó, ó lóun ò ní sọ lọ́fẹ̀ẹ́.
Aláàjì, tó bá gbowó, ṣé Mohbad máa jí dìde ni?
Òun fẹ́ náwó tiẹ̀ ní.
Ẹ tó wá jẹ́ pé torí pé ká fóun lókun tó sọ kó tó pa Mohbad àti ẹ̀fẹ́ gbọ́ mọ́ lẹ́nu tiẹ̀.
Kọ́yà fílẹ̀.
Kò fi lẹ̀.
Torí bó ṣe sọ̀rọ̀ yẹn, àwọn èèyàn, ọkàn àwọn èèyàn lọ síbẹ̀ gan.
Mo tó wá jẹ́ pé lóòótọ́ àti lódodo ó nífẹ̀ẹ́ Mohbad,
Kò yẹ kó dúró de àsìkò yìí.
kò yẹ kó dédé àsìkò yìí.
Ah, mo ṣe ń gẹ́ tọ̀rọ̀ yìí tẹ́ sọ ṣe yìí.
Ó tó wá dúró àsìkò yìí, ó tó wá demand fún owó.
Ó ní ká fún un lówó, kódà kí wàá tún ṣòwò kékeré àlọ́ ní one.
Ṣé tí ọmọ wọn kú bó tẹ̀ jẹ́ pé wọn ò wúlò àti bàbá àti ìyá Mohbad, ṣé inú dídùn wọn fi send owó yẹn sí ẹni? Tí wọn bá tẹ send owó gan sí ẹ, ṣé inú dídùn wọn fi gbọ́ nǹkan tó sọ pé wọn mọ tó pa Mohbad?
Alẹ́ nìkan tiẹ̀ alẹ́ nìkan ní Ẹnìkan ní sọ fẹ́ gbowó ẹ̀mí ẹ̀ ní wọ́n ní kó má jẹ́ pé tó bá sọ tán, bóyá àwọn onítọ̀ máa fẹ́ pa á, pé so bóyá fẹ́ gbowó ẹ̀mí ẹ̀ sílẹ̀.
Kí wọ́n ló wọ láti jọ ẹ̀ over 2 years.
Ó lóun máa díjú sọ pé tó bá lè rí 1 billion, òun máa díjú, òun dẹ̀ máa sọ ẹ̀ tó pa Mohbad wọ́n sá.
Tó bá ń lórí 1 billion, 1 million gan kò ní rí, nítorí pé alájẹ ẹjẹ àwọn ajé ń pè irú ẹ kálíru small doctor ló jáde pé à ẹ̀yin olólùfẹ́ mi lágbàáyé o, ẹ kújọ́ mẹ́ta o, èmi tọrọ Mohbad wá dé dúró báyìí, ìtawà mọ̀ ọ̀rọ̀ Mohbad rẹ̀ ká máa jáde sọ ọ́, mo mọ̀ kó tó pa Mohbad. Ẹ rí i pé àwọn èèyàn máa serious pẹ̀lú small doctor pé à ẹ wà olórin nìyẹn, kí ló ṣẹlẹ̀? Ṣùgbọ́n ọ̀rọ̀ DJ Chicken, alájí, báyìí bá ṣe ń gbọ́ sọ́tún báyìí, wọ́n máa kọ̀ ẹ̀yìn tì sí ni. Ó wá lè pàpà jẹ́ pé ó mọ ikú tó pa Mohbad tó tọ́, ṣùgbọ́n ní wọ́n di bí ìṣesí ẹ̀ ṣe rí, ìgbésí ayé ẹ̀ ṣe rí, ta ló fẹ́ dúró gbọ́rọ̀ ẹnu DJ Chicken? Kò sí. Ta ló fẹ́ jáde ipe à DJ Chicken, wọ́n pé DJ Chicken, wọ́n á kàn fọwọ́ rọ sẹ́yìn, torí pé ìwà tó ń gan wù lórí social media gan kì í ṣe wà tó yẹ káwọn ọmọ ọmọ kọ́ látọ̀dọ̀ yìí tẹ̀ ń ṣe ká báyìí.
Alájà Bùnmi àti àwọn boys, ẹ káàbọ̀ sórí ètò mọ́. A kí Mr Moses D1 láti France, ẹ káàbọ̀ sórí ètò sá.
So tó bá ń parọ́ pé òun mẹ́rin tó pa Mohbad fẹ́ gbowó, orí ẹ̀ ní wà tí ó fi darúgbó, nítorí Aláàjì, kò sẹ́ni tó ṣetán láti sẹ́ni owó kankan àbí láti fún ọ lówó kankan.
But tó bá Tó bá jẹ́ pé ìlú tí wọ́n ti ń tẹ̀lé òfin dáadáa, ẹ bọ́rọ̀ bọ̀ nbẹ.
Mo bọ̀rọ̀ nípa Aláàjì o.
Ok, Ẹ̀yin aráalé, tá à ń gbéyẹ̀wò òun ni pé DJ Chicken ó sọ sórí live, ó ní ẹni tó pa Mohbad olóhùn mọ́, ó ní ṣùgbọ́n òun máa gba 1 billion kó tó sọ. Ojú rẹ̀ fi wò.
Ọ̀rọ̀ tí mò ń bá bọ̀, ẹ rí i pé mo fi small doctor wí pé tó wá jẹ́ small doctor ló sọ̀rọ̀ yẹn, àwọn akọ̀tí sí wọn á take action. Ṣùgbọ́n irú ẹnu tí ọ̀rọ̀ tí ẹni yẹn tó ti jáde lẹ́nu DJ Chicken. Ọ̀rọ̀ agbófinró tẹ̀ ń sọ tí mo sọ pé mò ń bọ̀rọ̀ bọ̀ bí alájí, kí DJ Chicken sọ́dọ̀ láì pé òun mẹ́tò pa Mohbad tá a fún un lówó, ká sọ pé àwọn ọlọ́pàá òṣìṣẹ́ wọn bí iṣẹ́ àyè tọ́lọ́pàá bá gbé DJ Chicken, á kọ́ sáwọn ọlọ́pàá pé aláìda ẹni téèyàn ìjírí lẹ́yìn ọlọ́pàá yìí.
Tí wọ́n bá gbé.
Bẹ́ẹ̀ ni, fún ọ̀rọ̀ tó sọ egbò mẹ́tò pa Mohbad tó di máa fowó. Alájẹ́ mọ́jà àgbàgbé wípé bàbá ọmọ sọ wípé tí wọ́n bá ṣe DNA test, òun sọ tó pa ọmọ òun o.
Ok, ọ̀rọ̀ náà mo ti fẹ́ jọra wọn náà. Ìkan retí pé káfọ́ ní 1 billion kó tó sọ.
Kí ni bàbá, kí làwọn agbófinró ṣe sí bàbá Mohbad?
Ẹ dúró, wọ́n fẹ́ jọra wọn lóòótọ́ o. Àwọn ń béèrè DNA kan tó sọ.
Àwọn sọ pé tí wọ́n Àwọn ò sọ ikú tó pa Mohbad.
Eléyìí béèrè owó.
Kí ló dé táwọn ọlọ́pàá òṣèlú wọn fi ṣe pé bàbá so tí Wùmí ò bá ṣe DNA, alájú ò gbàgbé, ṣé tí Wùmí ò bá ṣe DNA, ẹ sì mọ ikú tó pa ọmọ yín, ẹ sì ń dákẹ́ sára. Ẹ̀mẹ́ tó pa ọmọ yín, ẹ sì ń dákẹ́ sára. So tí irú DJ Chicken bá jáde tó sọ pé òun mọ kú tó òun mọ tó pa Mohbad, òun gba 1 billion, kò yẹ káwọn ọlọ́pàá jáde sọ̀rọ̀ ẹ̀.
Pé kò wulẹ̀ ká sọ̀rọ̀.
Kò tiẹ̀ ká sọ̀rọ̀, torí táwọn ọlọ́pàá bá sọ̀rọ̀, àwọn èèyàn máa gbé ègé sọ̀rọ̀ pé akérèdé.
Ebi bàbá ẹ̀ náà ti sọ̀rọ̀ njó ní tẹ́lẹ̀ sọ̀rọ̀.
Bàbá náà sọ jù bẹ́ẹ̀ lọ. Àìmọye tí bàbá ẹ̀ tiẹ̀ sọ pé àwọn Naira Marley wọ́n kà pọ̀ níṣẹ́ ni, wọ́n kà kọ́ lọ́gbọ́n ni, àwọn kan náà pa ọmọ mi. Ṣùgbọ́n ẹ wá padà sọ wípé tí wọ́n bá ti ṣe DNA, èyí máa sọ ẹni tó pa ọmọ yín. Wọn aláwọ̀ máa sọ kó tó pa ọmọ àwọn o, àwọn máa sọ ẹni tó pa ọmọ àwọn. So nígbà táwọn ìpẹ́ tí mẹ́ni tó pa ọmọ yín, ọdún 2 sì ti kọjá bá ọmọ yín lè ṣe wà mọ́ṣúárì, ẹ̀ sọ.
Ọ̀rọ̀ yẹn jọra wọn. Pé sọkọ̀ yẹ ká dúró de DNA gan tó fi máa sọ lẹ̀ sọ.
Tó fi sọ.
Ok, tẹ̀ sọ yé mi, ó ṣe ń clear sí mi dáadáa báyìí.
Kí wọ́n lóde tẹ́ ẹ dákẹ́ tẹ́ ẹ sọ? DJ Chicken jáde, òun ẹ̀ tó pa Mohbad ká fún 1 billion. Kò bá dọ̀la kí DJ káwọ́ jáde, kí DJ Goat jáde, kó kálukú máa sọ tiẹ̀, torí pé àwọn Bàbá wọn ti fààyè lẹ̀ káyọ̀ máa sọ tó wù wọ́n.
So tó náà bá tó lọ gbowó. Kó kálukú máa sọ nǹkan tó kó sí lẹ́nu.
Lóòótọ́, àwọn agbófinró òṣìṣẹ́ tó yẹ ká ṣe wọn àṣìṣe wọn bí iṣẹ́.
Ọ̀mù gbádùn yìí bọ́ tẹ̀ ń sọ ni pé n tó lè ṣe wọ́n tí wọ́n fi gbé bàbá ọmọ tó sọ pé òun mẹ́ tó pa ṣùgbọ́n tó bá ní DNA.
Ìyá ọmọ tó jáde lórí social media tó sọ wípé bàbá Mohbad lè rán private kó lọ gómìn lọ́bẹ̀ pa.
Wọ́n gbé yẹn náà.
Ṣé wọ́n gbé ìyá ni?
Ok, kíní yẹn ti drama ní wọ́n fi kíní yẹn ṣe.
Àbúrò ìyá jáde lórí social media wípé ìyá Mohbad ló fọjú bí ẹ̀jẹ̀.
Wọ́n gbé ẹ̀rẹ̀ kankan.
Wọn àgbẹ̀ ní kankan.
So abájọ, so tí DJ Chicken náà máa fi wọ́n ta yín, kò sí nǹkan
Tó lọ́wọ́ fún wọn ta kò sí nǹkan bẹ́ẹ̀. Kò yẹ kí ọlọ́pàá jáde rọ̀ DJ Chicken.
Ó mi pẹ̀tọ́ ọlọ́pàá bá gbé DJ Chicken gangan máa sọ pé ẹ wá, àwọn tó kọ́kọ́ sọ bẹ́ẹ̀ kílẹ̀
Yes, ṣe bí bàbá ẹ̀ sọ pé òun mẹ́rin tó pa tí wọ́n bá ṣe DNA, ẹ̀ lè gbé bàbá ẹ̀. Àwọn bàbá Mohbad ló ti jẹ́ ká máa fọ ọ̀rọ̀ Mohbad ta yín, torí tẹ bá wọ ọ̀rọ̀ DJ Chicken lọ, tẹ wú lọ́wọ́ bọ̀, ó fọ̀rọ̀ Mohbad ta yín ni. Òun ẹ̀ tó pa Mohbad, ó máa sọ tó pa Mohbad. Ó kọ́kọ́ demand fún 200 million, ó wá demand fún 1 billion.
Ó wá ní rárá. Ó ní 1 billion ní pé tó ń bá lè rẹ̀ tó lè fóun ní 1 billion yẹn. Ṣùgbọ́n mo rí i pé ìyàtọ̀ ọ̀rọ̀ òun àti bàbá Mohbad fẹ́ jọra wọn lóòótọ́. Àwọn náà ní àwọn mẹ́rin tó pa Mohbad. DNA làwọn dúró de tiwọn. Ṣẹ́ni pé DNA náà orí property DNA náà ń bọ̀.
Wọ́n tún bá lọ Orí property ní.
Eléyìí náà ní tó ń bá rówó, ìyẹn DJ Chicken, òun náà ló lè sọ tó pa Mohbad.
Wọ́n sọ tó pa ọmọ, sọ tó ń bá ró tó máa sọ tó pa ọmọ, òun ò lose.
Ọmọ ọlọ́mọ tó wà nù Ibi ẹ̀ tì mọ́ níbẹ̀rẹ̀ rẹ̀ kí ló bẹ̀rẹ̀ grand àbí bọ́ná gbé sí ní
Òun ò lose. Cemetery. Nínú fridge mortuary.
tí ẹ gbé sí ọwọ́ àfọ̀rọ̀ ẹ̀ta yín.
Wọ́n fọ̀rọ̀ ẹ̀ta yín over 2 years. Bàbá dẹ̀ sọ pé tí òun àti lọ ṣe DNA, òun ò sọ ẹni tó pa ọmọ òun. Àwọn ọlọ́pàá lè ṣiṣẹ́ lórí ẹ̀.
Wọn lẹ́nu tó kú ní tiẹ̀ gbé.
Níwọ̀n bàbá ọba dà jáde pé àwọn ọlọ́pàá ò ṣiṣẹ́, àwọn ọlọ́pàá ò ṣiṣẹ́. Ṣé ọlọ́pàá gan ṣe ọlọ́pàá ṣiṣẹ́ lórí tẹ̀yìn gan tó ń tẹ̀ ẹ́ sọ?
Ayaba láti UK, akínyìn káàbọ̀ sórí ètò mọ́.
Ẹ̀yin mọ̀ kó tó pa ọmọ yín tí òun bá ti ṣe DNA.
Akímísì sọmọwá láti UK, Alájà Dáúdù láti Amẹ́ríkà.
Gbogbo Inú bàbá bàbá náà máa dùn nísìn. Ìjẹta àbá náà ṣáà ni Samari ṣe ṣó lẹ́kọ̀ọ́.
Tó kódà Ẹ rí ọmọ.
Ẹ̀yin gan ṣe kódà.
Mo ṣe kódà. Ní tó sì jẹ́ ṣe kódà ni pé ọmọkùnrin tí ọrùn ẹ̀ tẹ́rìn yìí, tí fìlà òkè sáìsì orí ẹ̀ báyìí, tẹ̀yìn ọmọ Naira Marley ẹgbẹ́ gbogbo kan fìlà máa sùn lórí ni.
Gbogbo wọn la rí bẹ́ẹ̀ láyé. So kí ni bàbá Mohbad máa dùn ní ìsìn, torí pé òòlè sọ tó pa ọmọ ẹni tó máa ṣe DNA. Ẹ̀ṣọ́ wà lórí pé tó máa ṣe DNA kẹ́ tó sọ.
Ẹ wọ́n máa ṣe
Àwọn yẹn ti move on. Ẹ wo survive ṣe pull crowd, ẹ wo èrò bẹ́ẹ̀.
Sinoliski.
Zinoleesky bẹ́ẹ̀ ni Alhaji, ẹ wo ṣe pull crowd.
Mohbad dẹ̀ wà ní fridge.
Kí ni ìpín tẹ̀yìn nígbà tọmọ yín wà ní free tẹ́ ẹ lè sọ kó tó pa ọmọ yín? Tẹ̀lé àfìgbà tí wọ́n bá ṣe DNA tá a dẹ́ sọ yìí, wọ́n máa adjourn case yẹn di October next year ni. Ṣé kí Mohbad wá wà ní fíríjì títí di October next year ni? Mélòó gan ni ó kù nù ara òun? Mélòó gan ló máa kù tí wọ́n bá ṣọ́ra gan? Ibi tí wọ́n deposit òkú ẹ̀ sí, ìjọ kan náà kùnrin pé wá gbòkú ọmọ yín kù mí o. Mélòó gan ni ó kù lára Mohbad mọ́ tí wọ́n jẹ́ ká sin ọmọ àwọn tí ń fọ́ọ̀rọ̀ Mohbad ta yín?
Ah, ó ti di pé ìtayín ló ṣẹ́kù báyìí.
Irú ṣú àná mo ti expect pé wọ́n á ti sọ̀rọ̀ nípa Mohbad pé àwọn rí àwọn dúró ṣẹ́jú kan fún Mohbad o.
Ah, wọn dúró ṣẹ́jú kan.
Wọ́n àti ẹ̀ ṣe kankan tó jọ mọ́.
Wọ́n dúró ṣẹ́jú kankan.
Wọ́n àti ẹ̀rántí ẹ̀ mọ̀.
Ìṣẹ́jú kankan.
Ẹ̀ tó kù ní tiẹ̀ gbé.
Kódà wọn lè dúró ìwọ 1 seconds.
Bàbá rẹ̀ kú fẹ́ràn rẹ̀ sọ pé àwọn Naira Marley kọ́ ló pa ọmọ òun.
So àwọn Naira Marley, àwọn lè mú tí wọ́n.
Wọ́n fi àjẹ́ ni. So ẹ tó fi máa bọ́ ọmọ sọ bẹ́ẹ̀, ẹ ti jẹ́ káwọn Naira Marley fi ọ̀rọ̀ ẹnu yín kan jà àjàbọ́.
Pé ṣé ẹ gbọ́dọ̀ bàbá ẹ sọ?
Ọlá àkànfi àjẹ́ ni. Ṣé bàbá rẹ̀ fi àjẹ́?
Wọ́n jẹ́ ìyá gan àti èfi jẹ́.
Àti àwọn fi jẹ́ àbẹ́ lọ́wọ́ ìyá lára rẹ̀.
Ṣé bí?
Ìgbà tó sì kú náà àti ń kọ́ńtì. So bàbá Mohbad ti lé páàsì gidi lẹ̀ fún wọn ipe wọn kàn fi àjẹ wọn ni, àwọn kan náà pa ọmọ òun. Tí wọn àti ṣe DNA, ẹ máa sọ tó pọ̀ mọ́ yín. Àwọn ọlọ́pàá ò gbé ẹsẹ̀ kankan, wọn àgbọ̀wọ́ kankan, wọn àṣe kankan, wọn ṣe nǹkan kan. Gbogbo ọ̀rọ̀ tí ìyá Mohbad sọ nípa àjòsí, àwọn ọlọ́pàá ò gbé iṣẹ́ wọn, àṣiṣẹ́ wọn bí iṣẹ́ wọn, àṣiṣẹ́ wọn bí iṣẹ́. Gbogbo bí bàbá bàbá ṣe ń ṣe táwọn ọ̀pọ̀lọpọ̀ ń dá owó fún wọn tó wá di pé èmi mo lówó, my lawyer, my lawyer. Àwọn ọlọ́pàá ò ṣiṣẹ́ wọn bí iṣẹ́ náà ni. Torí tọ́lọ́pàá bá ń ṣe wọn bí iṣẹ́, aláàjì, wọ́n máa ràn wá lọ́wọ́ nínú case Mohbad tó wà nílẹ̀. Wọn àṣiṣẹ́ wọn bí iṣẹ́. Àwọn òbí Mohbad náà ò dẹ̀ jẹ́ kọ́lọ́pàá ṣiṣẹ́ wọn bí iṣẹ́. Torí tọ́lá ọlọ́pàá ò ṣiṣẹ́ wọn bí iṣẹ́, kí ló tó yẹ kó àwọn the same ọlọ́pàá náà ni wọ́n ṣiṣẹ́ fún wọn bíi Timothy? Torí tá a bá tiẹ̀ gbọ́ ti Timothy, ẹ wọ́n ti lọ track ọ̀pọ̀lọpọ̀ tó track náà lọ fi mú wọn lẹ́yọ kọ̀ọ̀kan.
Lẹ́yọ kọ̀ọ̀kan.
Àdẹ̀lọ́pàá òṣìṣẹ́.
Ànígbà táwọn yẹn sọ pé àwọn tí ì pa ọkùnrin Adédoyin yẹn o, but at least wọ́n ti dájọ́ òkú fún Níta àdẹ̀gbọ́n ni pé níta bá dájọ́ òkú fún wọn, ipa wọn lójú ẹsẹ̀.
wọ́n ṣiṣẹ́ wọn bí iṣẹ́. Wọ́n dájọ́ òkú fún un. Bẹ́ẹ̀ni.
So wọ́n dẹ̀ fi ṣẹ̀sìn tó bá fẹ́ mọ́ gbélé ayé lọ, kódà kò jẹ́ pé wọ́n fẹ́ sòjòrò, àfikọ́ ya máa da nǹkan bójú tá yóò fi parẹ́.
Ìbá ọlọ́pàá ló ṣe tracking ẹ̀ tó fi mú un, tó fi mú àwọn tí wọ́n kó. Ẹ mú ìjà gbàgbé pé obìnrin tó jẹ́ Federal Road Safety Commission staff tí wọ́n lọ pa sí Ọ̀ṣun, ìbá àwọn ọlọ́pàá náà ni wọ́n ṣiṣẹ́ débi pé wọ́n mọ location bí tí wọ́n pa sí. Àwọn ọlọ́pàá náà ni wọ́n ṣiṣẹ́ débi pé ẹ tó ṣiṣẹ́ ẹ tó sá lọ, wọ́n mọ location, wọ́n dẹ̀ track ẹ̀, wọ́n dẹ̀ track ẹ̀ débi pé Ghana ni wọ́n ti wá mú un.
Ọwọ́ sì tẹ̀.
Ọwọ́ dẹ̀ ti tẹ̀ ẹ́. Ṣáwọn ọlọ́pàá kọ́ ló ṣiṣẹ́ wọn bí iṣẹ́ ni? Ìyẹn ni pé bó bá ṣe gbére ẹlẹ́wọ̀n àdó, àwọn ọlọ́pàá ni wọ́n á ṣe ṣiṣẹ́ fún ẹ.
Bẹ́ẹ̀ ni Wàá ṣe bára ẹ.
Ẹ jọ, tábàlọ́pọ̀ òṣìṣẹ́ wọn bí iṣẹ́, aláàjì, nígbà táwọn ẹbí tí wọ́n ti mú ẹ̀sùn lọ, ṣé ìyá mú ẹ̀sùn tiẹ̀ lọ, bàbá sọ tiẹ̀, sister sọ tiẹ̀, ìyàwó sọ tiẹ̀ Rárá.
Bàbá sọ lọ́tọ̀. Ìyàwó sọ tiẹ̀ lọ́tọ̀. Ọ̀rọ̀ kan náà ni.
Ṣùgbọ́n
Kódà wọn tiẹ̀ wá sọ̀rọ̀, gbogbo wọn tiẹ̀ wá sọ̀rọ̀.
Wọn tiẹ̀ wá sọ̀rọ̀.
Ìtí ẹ̀kan sọ ni pé aṣojú wa tí ó máa sọ̀rọ̀ rí.
Bẹ́ẹ̀ ni.
N tó bá ti sọ, àwa la sọ.
Ṣùgbọ́n ẹ wo case Mohbad, bàbá ó sọ ilé lónìí, ìyá ó sọ ilé lọ́la, Wùmí ó sọ ilé lọ́túnla, Kàrímọ́ ó sọ tiẹ̀. Ẹjọ́ aláàjì, èwo ni káwọn ọlọ́pàá dìmú kí wọ́n tẹ̀lé?
Ẹ mummy wa Mrs Abigail Mobọ́lájí.
Wọ́n ní kẹ́ máa kí mi.
Wọ́n ní kí n bá wọn kì í ṣe ìpínpà tá a ti kí wọn lórí ètò lẹ́ẹ̀kan.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀hẹ́n.
Alájí, ẹ sọ bó ṣe ní kẹ́ ẹ kí mi, ẹ kí mi dáadáa.
Etí wọn ṣe ń pé ṣe tẹ́yìn fẹ́ sọ fún wa àbí báwọn ṣe ní kí n kí yín, ṣe ń pé deaconess ni wọn.
Bẹ́ẹ̀ni.
Mọ ẹ deaconess Abigail Mobọ́lájí.
Bẹ́ẹ̀ni. Wọ́n dẹ̀ kẹ́ forúkọ Ọlọ́run kí mi.
Wọ́n ní kí yín, ṣùgbọ́n wọ́n ní kí n béèrè pé ṣe fẹ́ jẹ lunch o.
Ah, ah, Ṣé ẹ̀yin gòmìnà Ṣé ẹ̀yin gòmìnà kí mo fẹ́ jẹ lunch mo ṣe wà?
Wọ́n ní kí n bí yín nìyẹn o. Wọ́n kàn ní báwọn kí yín ni. Èmi ò mọ̀.
Ẹ rí lójú mi, Alájí.
Kọ̀ọ̀kan lójú yín.
Ojú mi ò rẹ́rìn.
Bóyá Mrs Abigail, mo ti jíṣẹ́ wọn fún yín, ẹ̀yin ò sáà rán mi sí wọn. Àwọn náà rìn mí sí yín pé kí n bá wọn kí ayé bọ̀bọ̀ àti gbogbo ara ilé o.
Mo ti wá gbọ́ báyìí o, lórúkọ wa sàbí o, àwọn náà wà rán yín padà sí wọn.
Sí Mrs Abigail.
Nípa fẹ́ jẹ lunch. Tó ẹ̀yin gán mọ̀ lójú mi, wá ń béèrè, Alájì.
Pé fẹ́ jẹ lunch lọ́wọ́. Ojú yín wà òkè.
Alájì, àwọn kẹ́bẹ̀ kúrẹ́ kẹ́ mọ̀ ṣe fún wa. Kúrẹ́ kẹ́ mọ̀ ṣe fún wa.
Lójú tí mo wo ojú tó gún régé yìí.
Kò ẹ Alájì, kò gún régé. Alájì, ọ̀rọ̀ case Mohbad ti wọ́ wá láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀. Báwa ṣe ń fi ọkàn tẹ́lẹ̀ rọ̀, tá à ń fi ẹran ara tá a fi ń jáfọ̀rọ̀ case Mohbad, aṣọ tí ń wọ́ wá táwa ò mọ̀ látòrí àwọn òbí. Ẹnu àwọn òbí òkò Ẹnu àwọn òbí òkò, Aláàjì, ẹnu wọn òkò, ìyá ń sọ tiẹ̀, bàbá ń sọ tiẹ̀.
Àwọn náà finish ọmọ yẹn. Àbúrò, ẹ̀gbọ́n.
Gbogbo wọn ń ṣe tí wọ́n bó ṣe wù wọ́n.
Àbúrò, ìyàwó, gbogbo.
Gbogbo wọn fi hàn wípé ìfẹ́ ojú ni wọ́n ń bá Mohbad ṣe ń gbà tó wà nílé ayé, kì í ṣe ìfẹ́ tọkàntọkàn, kì í ṣe ìfẹ́ ọmọ ìyá, torí ìfẹ́ ọmọ ìyá yàtọ̀ sí ìfẹ́ ara. Ká báyọ̀ fífẹ́ ọmọ ìyá ó yàtọ̀. Wọn àbá wọn bá rí fífẹ́ ọmọ ìyá lò. Ṣé tá a bá ní àdúrà gbàbọ̀dé, ṣé Blessing náà gbàbọ̀dé ni?
Ah, ọgbà o, ọgbà o.
Bàbá tìyá náà wá gbàbọ̀dé.
Kódà ó gbà o, ó dẹ̀ yàyàn lẹ́nu gan pé irú wọn lè gbà.
Kí ni jẹ́ Chike tún sọ lọ́la pé mo mọ bí tó tún pa sí nínú ilé àwọn òbí ẹ̀ ló ti fà káyọ̀ mọ́ fọ̀rọ̀ Mohbad ta yín.
So ọ̀rọ̀ DJ Chicken yẹn ò move yín pé tó sọ yẹn gan.
Bàbá gan ti fọ̀rọ̀ mọ́ ta yín ti pẹ́. Tí òun bá lọ ṣe DNA, àwọn máa sọ kó tó pọ̀ mọ́ àwọn.
So àṣẹ lóòótọ́ ni pé bá ṣe pé báyìí.
So ẹ fẹ́ jẹ́ kó lọ ṣe DNA tí bá tó rẹ̀ ti ṣe DNA, ẹ̀ náà fẹ́ sọ kó tó pọ̀ ọmọ yín. Ọmọ yín dẹ̀ ń láì nínú freezer mẹ́rin, nínú fíríjì mẹ́rin, sorry, nínú mọ́ṣúárì. December ó tún lọ báyìí, á tún bẹ̀rẹ̀ January 2026, ọmọ yín wà ń bẹ̀. The same Èkó yẹn náà lè wà, tọmọ yín wà ní fíríjì àti Mohbad náà. Ètò àmọ́ ń ṣe mí láàánú ni pé ṣé wọ́n ti wà lẹ́nìkankan tó lọ tó lè súnmọ́, tó lè sọ fún ẹ pé ẹ̀yin bàbá àti ìyá ẹ̀ mọ́ tẹ̀ ń ṣe o? Ṣé wọ́n lẹ́ni tó lè sọ fún kó pé tójú ò bá tì yín, ojú ti àwọn tó jẹ́ Yorùbá?
Àdèwà mọ̀ bóyá wọ́n ti lẹ́yìn tó sọ fún wọn, bóyá àwọn ni wọn ò dẹ̀wà gbọ́ ni.
Alájì, tẹ́nì kìíní bá sọ, tẹ́nì kejì bá, tẹ́nì kẹta bá sọ, ó ti yẹ káwọn náà tún èrò ara wọn pa. Ọmọ wà nù fíríjì gégó over 2 years ni.
Ẹni pé December la wà yìí.
December la wà. Tábù January.
Tàbá tó ti bọ́ January, ọdún kẹta ìlẹ̀ tó fẹ́ parí nìyẹn.
ọdún kẹta Nìyẹn. Ọmọ sì wà nù fíríjì. Ẹ̀yin dẹ̀ lẹ́fẹ̀ẹ́ náà ara yín sọ pé tí tó bá ti ṣe DNA, DNA náà kọ́ náà rí ṣe yìí. Tọkàn tèmi dẹ̀ balẹ̀ pé DNA wọ́n máa join tó fi wọ October next year ni.
Ó túmọ̀ sí pé indirectly.
Ṣé tó bá tó wá di next year September, àtún aláfẹ́ ẹ̀ tún jáde pé ẹ fẹ́ ṣe remembrance ọmọ yín, ọmọ tẹ́ ẹ̀ tí ì sìn. Àwọn kankan tí ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá tó jẹ́ pé ó ti ń jẹ́ káyìí kò yẹ kó máa ṣẹlẹ̀ má làjì, tó ti ń jẹ́ káyìí kò yẹ kó máa ṣẹlẹ̀
Tí ò yẹ kó máa ṣẹlẹ̀ mọ́.
Tí bàbá Mohbad dẹ̀ ń ṣe, ẹ má jẹ́ tí bàbá Mohbad ń ṣe, táwọn ẹbí Alọ́ba ń ṣe, táwọn ẹbí Alọ́ba ń ṣe, torí bàbá Mohbad ṣáà ní family.
Ọmọ ga o.
Táwọn ẹbí Alọ́ba tí wọ́n ń ṣe, ó dẹ̀ kù díẹ̀ káàtó. Ṣẹ́fẹ́ jẹ́ kí ìbínú Ọlọ́run kó sọ̀kalẹ̀ ni?
Ah, ó sùn yẹn o.
Tó wọn fẹ́ jẹ́ kí ìbínú Ọlọ́run kó sọ̀kalẹ̀, Alájí, ó yẹ kí wọ́n ti lọ sin ọmọ yìí, torí pé Ọlọ́run ṣe àwa gan kégbèjà pé ẹ lọ sin ọmọ yìí.
Àwa tiẹ̀ ti sọ tipẹ́ tiwa, a ti sọ tipẹ́.
Wọn kálukú sọ pé ẹ lọ sin ọmọ yìí.
Tó ẹ̀yin aráalé, ẹ jẹ́ ká taari ọ̀rọ̀ náà, ká taari ẹ̀ sọ́dọ̀ yín. Ẹ jẹ́ á ṣí ojú òpó lẹ̀ ká gbọ́ èrò ọkàn ẹ̀yin aráalé.
Ẹ wà ní pé DJ Chicken, àwọn ọlọ́pàá òṣìṣẹ́ wọn bí iṣẹ́, wọ́n ṣiṣẹ́ wọn bí iṣẹ́ o, wọ́n ṣiṣẹ́ wọn bí iṣẹ́. Òun sọ tiẹ̀ ni bọ̀ alájẹ́mọ̀jà gbàgbé lóòótọ́ lè mẹ́rin tó pa Mohbad o.
Ok, pé ó lè mọ̀ lóòótọ́.
Ó lè mọ̀ lóòótọ́ o.
Ṣùgbọ́n tó náà fi béèrè owó, bàbá Mohbad náà cash out.
Yá Ṣéwù.
Bàbá Bàbá Mohbad náà cash out lórí ikú ọmọ ẹ̀.
Yá Ṣéwù Liadi Akilapa.
So tí DJ tí náà fẹ́ cash out, àwọn dẹ́n cash out.
Aláàjì, mo kí yín o.
Àwa nìyẹn.
Kí ayé bọ̀bọ̀ náà.
Ẹ káàbọ̀, bàbá.
Àkú ọjọ́ ajé yìí. Alẹ́dẹ̀ kó palẹ̀mọ́ ọdún.
Àmín.
Aláàjì, mi ò tí ì rádìyẹ, mi ì tí ì ráìsì o. Àti ẹ̀ ti ra aṣọ, Ọlọ́run ti gbàgbé. Àtàdìyẹ o.
Àwa ò tí ì ra aṣọ.
Ayé bọ̀bọ̀ ní àwọn ò tiẹ̀ tí ì ra aṣọ àtàdìyẹ àti nǹkan.
Àti ra
Ayé bọ̀bọ̀ tí ì ra ọdún yìí.
Ṣùgbọ́n àwa nígbàgbọ́ ní Ọlọ́run.
Ọlọ́run tó ń ṣe tèmi, á ṣe tìyín náà.
Aminatu ya Rabbi.
Ọlọ́run tó tún wá ṣe tàwọn tó ti ra díẹ̀ àti àwọn kílẹ̀ lókù.
Ẹ̀ ráìsì àtàdìyẹ náà ni.
Ló ṣẹ́kù fẹ́yìn.
Àgbàgbọ́ pé Ọlọ́run á ṣe.
Ọlọ́run á ṣe. Ayé bọ̀bọ̀ jẹ́ ti ra nǹkan.
Aṣọ, adìyẹ, rice ló kù fáwa.
Ọlọ́run á ṣe sí.
Àwọn wá ní Ọlọ́run ti ṣe tọ̀dọ̀ tàwọn, ti ra aṣọ tàwọn, wọn lọ́lọ́run á ṣe aṣọ tí.
Àmín Ọlọ́run.
Òkè aṣọ àtàdìyẹ àti gbogbo nǹkan ni àbí?
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run á wá ṣe adìyẹ àti ráìsì tiwọn náà.
Kò á ní ṣe tèmi.
Yóò ṣe tiyín náà.
Àìsàn aláàjì.
Kí àwọn ọ̀yá wa, mo kí gbogbo ilé o.
Gbogbo ilé kí.
Mo kí ẹgbẹ́ wa, mo kí mother general, mo kí mother of the nation. Ẹ yẹ kí n lo méjì yẹn, ìyẹn ló kó gbé papọ̀. Mother general, mother of the nation. Ẹ yẹ kí n lò bẹ́ẹ̀. Mo kí wọn, mo dẹ̀ kí ìyá àti ìgbọ̀n nípa tó pẹ̀lú ìyá táyé ṣe. Mo kí senior professor Samadu, ìyá Èkìtì, grandma àfin páàní wa. Mo kí everybody, mo kí Samaja, mo dẹ̀ kí Jagun. Ṣé rí Aláàjì, nǹkan tẹ́ discuss lé ní ó kàn fẹ́ dàbí, ó fẹ́ máa dàbí eré, bọ̀ òótọ́ ọ̀rọ̀ pọ̀ ń bẹ̀. Owó kọ́kọ́ bẹ̀rẹ̀ látòrí ti Jarvis tẹ mẹ́nubà. Ṣé rí, èmi ò bá sọ pé àkútúkù ẹ̀ lọ́nà ọ̀run bọ̀, Ọlọ́run yọ pé kò kú.
Ah, ìyẹn pẹ́là.
Kò mọ nǹkan tó mọ nǹkan tó ń ṣe rárá.
Èmi ò tẹ̀fẹ̀ Èmi ò tẹ̀fẹ̀ sọ̀rọ̀ pẹ̀ bí o ṣe kú yẹn, ó dùn èmi.
Ọ̀rọ̀ ẹ̀ ò tiẹ̀ sínú church rárá àtọ̀ because ọpọlọ wa ló ń pé ọlọ tẹ́gbọ́n fẹ́ pa èmi ò rí ìdìbò fẹ́ para ẹ̀ lóòótọ́.
Kò rí ó kàn ń ṣe content ni.
Tẹ́gbọ́n lóòótọ́ ló fẹ́ para ẹ̀ ní, kò sí Language gbogbo amẹ́kọ̀ọ́ sínú òkun àbí kó wá Dangote, kó kábẹ́ Dangote tó ń lọ lórí motion.
Kò yẹ kó lọ sí bed.
Para ẹ̀.
Ok.
Kí ló dé tó fi lọ sí bẹ̀?
Kò yẹ kó lọ sí bed, tó yẹ kó rí ọkọ̀ Dangote tó kó cement kó kàn lọ wà rẹ̀ pásábẹ̀ ni.
Dangote tó ń lọ tó kú òní license ló yẹ kó lọ kóríwó abẹ́ ẹ̀ kí yẹn gùdà Dangote tó ló fẹ́ kú. Kò mọ nǹkan tó kàn, òpònú ni. Ọ̀rọ̀ tí àmọ́ ni kò wá rọrùn. Ṣé wàá rí ti DJ Chicken tó lóun mọ ikú tó pa Mohbad, ṣé arídálẹ́bì ni? Ṣé gẹ́gẹ́ bá àyè ìṣẹ̀ṣẹ̀, ṣé àná ni Mohbad kú ni àbí ìjẹta ló kú?
Àbí.
Tó wá fi jáde sí pé ìwọ mọ ikú tó pa Mohbad kọ́ fún 1 billion. Ìyẹn náà tó bá mú lọ sáró tó lọ tẹ sọ́ọ̀nù brain ẹ̀, ẹ̀jẹ̀ ti wà nù ọpọlọ ẹ̀.
Ṣé ẹ ti gbọ́ bá Aláàjì?
Nǹkan normal fúnra ẹ̀ mọ̀.
Ìta ayé bọ̀bọ̀ sọ lẹ́yìn náà máa sọ yìí.
It is true. Àṣẹ bí àjọ wà lẹ́kọ̀ọ́, àjọ wà Nàìjíríà ni, ṣé bó ṣe ń ṣe gọ̀rọ̀gọ̀rọ̀ káàkiri yẹn, ṣé ẹ rò pé normal person nìyẹn ni? Àbí ṣe rò pé kí lásán ló fi gbọ̀ngàn tó ṣe ẹ pé ó lè ti fa àwọn wèrè tó ń fà, ó lè ti fà ìwọ́n pé kò rọ́rọ̀ tó fẹ́ sọ mọ́, ṣé kí nǹkan tó wá sí lẹ́nu ló sọ.
Ṣé last one kan ló lọ fi mọ́tò gbọ́ ọlọ́kadà ni tí wọ́n nà?
Ìmọ̀ náà ló yọ bẹ̀ tí wọ́n ti mú ọ̀pẹ̀ pa síbẹ̀.
Ṣé
Kì í ṣe alákọ̀ọ́kọ́.
Ọbẹ̀ pa síbẹ̀ ni.
Ah, kí làbá wa máa sọ?
Ọ̀hún yóò nà. Ẹni tó jẹ lóyò. Ẹni tó jẹ lóyò ni.
Kò lè dá dúró gó tí mo kú mu.
So àwọn irú àwọn yẹn, ọ̀rọ̀ wọn ká ní ẹ ká tẹ̀ pé ìlú tó lófin, tó ìlú tó fi wọ́ gọ̀gọ̀ ni, ká ní ìlú tó fi wọ́ọ̀kì ni. Tó yẹ pé lóòótọ́ Nàìjíríà ta wà, òfin ṣiṣẹ́, àwọn ọlọ́pàá ṣiṣẹ́. Ṣe ní àwọn tó yẹ pé ọlọ́pàá ti kó lórí ọ̀rọ̀ Mohbad ló pọ̀ jù. Now Ìyábọ̀ Òjó lọ́wọ́ kọjá dé, ó ní Mohbad die in the house. Èyí tó fi fún ẹ ní assurance pé inú ilé Mohbad kú sí yẹn, ó yẹ kóun náà wà nù galo.
inú ilé ló kú sí.
Ó mì pé ó dá ẹ lójú.
Bàbá tó sọ pé
Ó dá ẹ lójú ló jẹ́ kó sọ bẹ́ẹ̀.
Inú ilé ló kú sí, ó yẹ kó wà nù galo. Bàbá tó sọ pé tó bá ṣe DNA, òun aṣọ tó pọ̀ mọ́ òun, ó yẹ kó wà nù galo. Ìyá bàbá tó sọ pé ẹnìkan ló ní kọ́mọ òun rẹ̀, ẹnìkan lọ gún Mohbad pa, ibi tó ti gbọ́ sọ̀sì yẹn, ó yẹ kóun náà wà nù galo. So òun tó yẹ kó ó pọ̀. So òun náà tó dédé sí pé tó bá fún òun ní 1 billion, ká ní wọ́n ti kó wọn tì ṣáájú ni, tó sì fi ojú balẹ̀ ẹjọ́ tí wọn náà wá jáde sọ tiẹ̀, ọ́ á gbé òun náà. Èyí tó wọ́n láti ọgbọ̀n ọdún sẹ́yìn tó ti sọ yẹ pé èsì ló wá sọ̀rọ̀, ó yá àláàní fún ẹ lówó yẹn, ó yá wá sọ bá bẹ́ẹ̀ bá bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Kí Gan pé clear eyes gan lòún gan fi sọ nígbà yẹn kó ti gbọ́dọ̀ sàrà bí àgọ́ tí nǹkan tó ń sọ gan tẹ́ bá bílẹ̀ la pé kó wá tún sọ, ó lè má rántí mọ́. Because kò normal upstairs, kò normal, everybody knows it. So ìyẹn lọ bá yẹn. Ṣé wàá rí ti Nàìjíríà àdáyé bọ̀bọ̀ brief pé àwọn insurgency tó ń ṣẹlẹ̀, agbésùmọ̀mí ò ṣe kinní kan. Ṣe ẹ báyìí ká máa fọwọ́ papọ̀ lọ́pọ̀lọ́ péjọ mọ́ Nigerian government, Nigerian politicians, most especially àwọn senators yẹn, àwọn ministers yẹn, àwọn ni wọ́n ń finance Boko Haram.
Ó ga o.
Ibi tí problem bá ti wà nílùú, tí insecurity bá pọ̀ nílùú, àwọn kan ni wọ́n ń gain lábẹ́ kinní yẹn. N tó ń fi ìjọba yìí ṣe nìyẹn, Aláàjì. N tó ń fi ìjọba Nàìjíríà ṣe ń sìn ni àwọn kan ni wọ́n ń sponsor àwọn people yìí. Ṣebí bòrè tó náà bá ṣe meeting gbà yẹn pé kọ́ peace talk, tó máa ń kó cartridge ìbọn sí ara báyìí, ṣe bó sọ, ó ní, "Why are you people blaming us?" Ó ní, "Are they not government that are giving us ammunitions?" Ó lè ń drag Boko Haram, ẹ̀ ń drag bandit, ẹ̀ ń fọ́ wọn lórúkọ tí ó ń ṣètò. Ó ní ṣèbí gọ́ọ̀mẹ̀ntì náà ló ń fọ́ wọn ammunitions. Ó ní, "Why are you calling us day and night? Why don't you go and face the government?" Ṣé ó sì sọ ni?
Tá a bá dẹ̀ ní parọ́ lóòótọ́, ẹni tó jẹ́ ajínigbé tí wọ́n kó àwọn ìbọn ńláńlá dání, òun sọ pé kẹ́ ẹ tó blame àwọn, ẹ kọ́kọ́ blame àwọn tó kó fáwọn.
Òótọ́ ló sọ.
Now, ní báyìí last month, Akpabio wà nù senate, wà nù house nìkan náà, wọn senator tí wọ́n fọ́ Akpabio ní fóònù ipe kọ́ wò ó, ipe truck kan tó full ọta àbọ̀, tó ń kó ọta àbọ̀ lọ, ipe truck yẹn wá sí lórí eré pálípálí, ọta àbọ̀ dẹ̀ ń jábọ́ sílẹ̀ ńlẹ̀ lọ.
Ah.
Akpabio dẹ̀ ń wo, ó dẹ̀ ń wo báyìí, ó wá sọ̀rọ̀. In fact, ẹni tó fẹ́ Akpabio jẹ́ senate president kò ní kúre.
Àmì.
Àpapọ̀ wọn sọ̀rọ̀ bí ẹni tí ò tiẹ̀ lọ school rárá, kò mọ̀ nǹkan tó fẹ́ ṣe. Ó dẹ̀ ń wo fídíò yẹn báyìí kẹ́ ẹ if not pé fídíò yẹn ti wà ń ta ni, kò sí nǹkan tí yẹ kéèyàn máa sọ síta torí security. Imagine.
Ah, ó mì pé tó bá pàpà bí olórí, ó máa dọ́ọ̀bù lójú ni pé kọ́mọ̀jì káwọn èèyàn rí i.
Oníṣọ́ náà, a trailer full loaded pẹ̀lú ọ̀tá àbọ̀.
Ah.
Ọ̀tá àbọ̀ yẹn dẹ̀ ń jábọ́ lórí eré pálípálí, dẹ̀ ń jábọ́ lórí eré. Wọ́n tó wá fi wọ́n as a Senate president.
Senate president.
Ẹ wò nǹkan tó ń sọ lẹ́nu. Ẹ tẹ̀sán fún àwọn people ìkọ́ lọ́wọ́ wà ní nǹkan security Nàìjíríà. Now, àwọn òrìṣà wọn máa ṣọṣẹ́, wọn ò ní gbọ́mọ senator o, wọn ò ní gbọ́mọ minister, wọn ò ní gbọ́mọ governor, wọn ò ní gbọ́mọ president. Àwa mẹ̀kúnnù àwọn pé agídí la fi ń jẹ oúnjẹ méjì lójúmọ́ ló tún máa gbé ẹ mọ́ní ká ló máa mú 100 million wá, 50 million, bó la ti fẹ́ rí i? Bó la ti fẹ́ rí i? A dẹ̀ ti kékékéké àti yányán tó tó ọ̀wẹ́. Ọlọ́run la máa fọ̀rọ̀ wa lẹ́kọ́ lọ́rùn. Because kò sí community àfẹ́ sí náà, ọ̀dọ́ Ọlọ́run la padà fàbọ̀ sí.
Ọlọ́run fún mi o.
So ìyẹn lọ. Ṣé wàá rí ìbéèrè méjì mo fẹ́ béèrè, Aláàjì? Ìbéèrè alákọ̀ọ́kọ́ fún gbogbo àgbáyé ni, ò kì í ṣe ẹ̀yin o.
Ah, èmi ò tiẹ̀ ní dání lóhùn ẹ lásìkò tí mo wà yìí.
Ìbéèrè yẹn ni pé ṣé a sì ṣúọ̀ pé wọn ò tí ì lọ sí Mohbad lẹ́yìn? Reason tí mo fi béèrè béèrè yẹn ni pé ṣé ní normal normal settings ilé ayé yìí, ṣó possible ṣá, bàbá àti ìyá ọmọ wà láyé, ọmọdé wà ní mọ́ṣúárì for the past 2 years, wọ́n dẹ̀ ń jẹ, wọ́n ń mu, wọ́n ń lọ party, wọ́n ń ṣe
Wọ́n sì ń jẹun.
Aláàjì, ìbéèrè táyé kò tọ́ béèrè yìí, ká tó lè béèrè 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 báyìí, ó ti ní tán rí, ó ti ní tán gbọ́.
anything. Now Christmas yìí sí, wọ́n tún wọṣọ tuntun, wọ́n tún
Wọ́n á tún wọṣọ tuntun, wọ́n á tún jó, wọ́n á lọ beach.
Ṣé mi ò sọ lẹ́ẹ̀kan?
Wọ́n tún lọ àìsàn ọdún, wọ́n tún lọ ṣe happy new year. Ọmọdé wà nù ibi tó ló wà. Ṣé lóòótọ́ ni ọmọ yẹn sì wà níbi tó wà?
Ẹ mọ táyé kò tọ́.
Ṣé wọn àti lọ sí ọmọ yẹn lẹ́yìn?
Táyé kò tọ́ rò ní pé téèyàn ò bá ya wèrè tán yányán, kò gbọ́dọ̀ máa ṣerú àwọn activities báyìí, kọ́mọdé wà níbẹ̀ yẹn.
Ibi mo sọ lẹ́ẹ̀kan pé Christmas máa ń bọ̀, wọ́n jáde pé àwọn lọ ṣọdún Christmas.
Ìbéèrè àkọ́kọ́ ní Aláàjì o. Ìbéèrè lẹ́ẹ̀kejì, ṣé aṣọ pé Mohbad àti àwọn òbí ẹ̀ yìí, ṣé aṣọ pé biological son ni Mohbad jẹ́ sí Alọ́baṣá?
Ìbéèrè lámìnira tó béèrè yẹn.
Ìbéèrè la ní.
Ìbéèrè lámìnira.
Tó bá yẹ pé lóòótọ́, because mo rí ìhà tí ìyá Mohbad kọ sí àdúrà pẹ̀lú Blessing, mo rí àti Fọláṣadé kọ sí Dàrúṣà. Ẹ mọ̀, wọn ò fẹ́ kí ràárín wọn, wọn ò fẹ́ kí kankan ṣe wọn.
Wáyé tí irú energy yẹn tí wọn ò jáde ilẹ̀ sórí orí ẹni tó pa Mohbad pé kí a fẹ́ mọ kúlẹ̀kúlẹ̀ ikú tó pọ̀ mọ́ yẹn, àbí adopted child ni Mohbad ni, àbí wọ́n fún wọn sìn ni, àbí wọ́n kọ̀ wò pé wọ́n kọ̀ ọ̀rọ̀ ọmọ yìí bì kan, ẹ̀yẹ ká tiẹ̀ gbé ká gbé tọ́, because
Ìyá Mohbad ti sọ rí.
Night máa ń rò ẹ pé báwo ni àwọn òbí kan ṣe lè wà sún kálọ̀
kábíjò sí.
Ìyá Mohbad mà ti sọ̀rọ̀ yẹn lóòótọ́.
Ó ti sọ rí níbẹ̀rẹ̀ pé kábíjò sí pé ṣòun bí Mohbad fún ni.
Àmọ́ àbí wò la fẹ́ kà kó tọ́ ìwò ni rọ́nù gbogbo ọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ tẹ́ tó sọ yìí kan tó ni.
Kíní yẹn ó máa ń ring bell olórí mi every day and night bí ah.
Kódà bó tiẹ̀ wá ká tiẹ̀ wá pé ẹran àbádìyẹ gan ni Mohbad ti yẹn fún yẹn sìn, ṣé kò yẹ kéèyàn ó tọ́jú ẹ̀ dáadáa nígbà òkúta?
Aláàjì, àní ẹni tó ṣokùnfà bí mo ṣe bíríyẹ tí mo ń ṣe iṣẹ́ nígbà tí mo débẹ̀, ẹni tó yẹ pé òun ló tó pọ̀ ọ̀nà mi pé báyìí ni kò ṣe máa rìn o, báyìí ló ṣe lè rìn tí ò lè fi ní problem yìí o. Ẹni yẹn kú 3 years ago sílẹ̀, ẹni yẹn kú, mo sì ń feel ẹ̀ lára.
Ṣe é rí nǹkan báyìí, òun kọ́ ló bí yín o.
Tí bá rí òun kọ́ ló bí mi bílẹ̀ pé mo ba lẹ́nu iṣẹ́ yẹn, ó lè sọ fún pé Oríyọmí o, tó bá fẹ́ kí nǹkan iṣẹ́ tó ń ṣe pé o fẹ́ ìdáyà láti àlàáfíà o, báyìí ló ṣe lè rí o. Tí mo dẹ̀ gbọ́ sílẹ̀, tí mo dẹ̀ gbẹ́ ní is a pure hearted person. 3 years ago tẹ́ni ikú rè aláàbí tí bá rọ́ sí ikú ẹni yẹn báyìí, omi àtúnṣe mọ̀já wọ́n lójú mi. Tí n bá rí ìyàwó ẹni àbọ̀ ọmọ ẹni yẹn, ó ní ìwọ̀nba tí n bá ní tí mo ti ṣe rí assist wọn. Wà á family o, ẹnu iṣẹ́ láti múra. Ẹ wá wo ẹni tẹ́ ẹ bí nínú yín. Ah, Aláàjì, ó máa ń ṣe bákan bákan lára mi o.
Ó sáàdì Ó sáàdì díẹ̀.
Ó máa ń ṣe bákan bákan lára mi.
Ó sáàdì.
So àwọn bẹ́ẹ̀ mi ṣe rí ọ̀rọ̀ yẹn sí ni, Aláàjì o.
Ẹ ṣeun.
Ẹ ṣeun, ẹlẹ́gbàgbà.
Ẹ ṣe gan, ẹ máa bá program bọ̀.
Kí ìpè mi tó wọlé.
Ayé gbẹ̀ngbẹ̀ tó. Mo rí pé ẹ fẹ́ fi kankan kọ́rọ̀ yẹn.
Ẹ kí ìpè mi tó wọlé, mi ì fẹ́ mẹ́nu bà ọ̀rọ̀ Pẹ́lá bọ̀, máa mẹ́nu bà díẹ̀. Torí pé kò sí ewu mi kí n mẹ́nu bà látàrí pé ẹ pè ní bọ́dà mi, ẹ pè lọ́rẹ̀ mi, ṣùgbọ́n màá wá mẹ́nu bà díẹ̀. Aláàjì, a máa sọ wọn kan lórí ètò yìí pé.
Ẹ Mrs Abigail.
Bẹ́ẹ̀ ni, mo rẹ́ bó ti rẹ́rìn lójú yín.
Ṣé kí n sunkún?
Ànírógun ẹkún bí, Aláàjì.
Wọ́n ti bá yín fowó oúnjẹ yín ránṣẹ́. Ẹ wà kí ẹ kì í ìyá wa Dickiness Abigail Mobọ́lájí.
Kí n tó kí wọn jẹ sọ Ẹ jẹ́ sọ nǹkan tí màá fi jẹ.
Màmá ni wọ́n. Kẹ́ ẹ tó kí wọn.
Kí n tó sọ tí màá fi jẹ.
Ọlọ́mọdé á ṣe orí sí i.
Ẹ ṣòro sí Aláàjì. Aláàjì, ẹ̀wà drum, ẹ̀wà pupa.
Àti búrẹ́dì.
Ara ara.
Ẹ jẹ búrẹ́dì.
Ẹ̀wà pupa àtàgbàdo, ẹ̀wà alágbàdo.
Mo gbádùn yín.
Sọkúndalẹ̀.
Ok, ṣẹ́sà mú mi.
Mo fẹ́ jẹ, màá wá dín dòdò lé lórí.
Dòdò, ó ti yé mi, kò ń ṣe bíbọ̀.
Mo tún wá sọ tí màá jẹ báyìí. So nígbà tó sọ akínmọ́mi wá o,
Dickiness Abigail.
Abigail, ẹ ṣeun wá o, ẹ ojú òní tìyìn, ẹ ebi òní pa yín, adúpẹ́ o, àmọ́ lóore o. Ẹ mọ́ mi wá, ẹ má bínú, tọ́wọ́ ti Fèmí lówó èyí kọ̀ọ̀kan sọ tó fi jẹ́ kí inú yín dùn ìpè àpò ná síbi tó dáa, ìpè àwọn àti ẹ̀fún lórí ó sì lọ bówó nú jẹ́.
Dickiness Abigail Mobọ́lájí.
Mọ́mi wa Dickiness Abigail Mobọ́lájí, ẹ ṣeun o, ojú òní tìyìn, àṣedùmarè Alájì.
Kẹ́ ẹ lè bá kó ọ̀rọ̀ yẹn pọ̀, ẹ jẹ́ ká mú ti yékì, ẹ padà lọ sórí ọ̀rọ̀ pẹ́lá ìmọ̀ràn létí. Ẹ jẹ́ àgbọ̀n tí Yékìtì fẹ́ sọ ná. Mọ́rẹ̀mí Àjàsórò.
Èmi nìyẹn o.
Mọ́ mẹ́kìtì.
Èmi nìyẹn o, ṣé dáadáa ní o, jáyọ̀ àti àlàáfíà ní gbogbo ilé wà.
Adúpẹ́ fọlọ́.
Adúpẹ́, adúpẹ́ mi.
Aláàjì, mo kí ọ kí bá gbé, mo kí ọ kí ọ ayé bọ̀bọ̀, mo kí ọ kí ọ.
Mo kí yín o, ọmọ yín kí yín o, ọkọ yín kí yín.
Gbogbo ra o, á kú palẹ̀mọ́ ọdún o.
Àwa nìyẹn o.
Rárá o.
Bá gbogbo ra láyọ̀ o.
Gbogbo rárá rárá o.
Tọdún àṣọdún láyọ̀ àtàláfíà o.
Rárá o, rárá o.
Rọra rọra, bolo ti rí, rọra rọra.
Ẹ káàbọ̀ sórí ètò Yékìtì.
Ẹ kú lérò gbogbo ilé o, mo kí yín o.
Gbogbo lé kí.
Ẹ káàbọ̀ mà.
Alájà fún mi, alájà ní màṣà yèyé oge yèyé atáyé ṣe sam wa sam àjà àtìyàwó wọn, Miss Alaka, Mama D, ìyálọ́jà, Mrs Títílayọ̀ ìyá Àtàkúrẹ́, Yèyé Olúọdẹ àti Mọ̀dínà, senior prophet Mama J, ìyá ní Kenaland, Mrs.
Bẹ́ẹ̀ ni.
Ọmọwá, mo kí gbogbo yín o.
Àti matron, àti matron wa lọ́lí mama.
Ẹ àwọn lẹ́gùn lá tó kẹ̀yìn gbàlẹ́lẹ́ ìyá pé ẹlẹ́gbọ̀n àgbáyé kò tán. Mo kí yín o, ọmọ jagun àti jagun fúnra ẹ̀. Mo kí gbogbo yín o. Mo wá kí ìyá wa, ìyá rere. Mo kí yín o, big lolly mama. Mo kí yín o, àkúpalẹ̀ mọ́dún o.
Mọ́mi wa ń gbọ́. Mọ́mi wa ń gbọ́.
Bó ṣe wù kí n ṣe lè ní ni mo ṣe ṣe yẹn jẹ́ gbogbo orúkọ yín mo kọ́kọ́ máa máa dá.
Àbí? Bẹ́ẹ̀ ni, bó ṣe wù yín nìyẹn. Bẹ́ẹ̀ ni.
Ẹ má bínú. Ọ̀rọ̀ tèmi tí mo fẹ́ dá sí, kí n kọ́kọ́ bẹ̀rẹ̀ látòrí àwọn agbésùnmọ̀mí tó ń jìyàn gbé. Ìjọba Nàìjíríà, mo ti sọ fún yín, mo ní ìjọba Nàìjíríà gan lágbésùnmọ̀mí, àtàwọn lọ́balọ́ba, àtàwọn níjòyè níjòyè, gbogbo wọn ló ká agbésùnmọ̀mí wọlé, àti gbàkejì president yìí àti Sultan Sokoto. Ṣé ẹ mọ group ti Sultan Sokoto? Làkúràwá ni agbésùnmọ̀mí tiẹ̀ tó ń ṣiṣẹ́ fún, àbí kò yé yín báyẹn?
Àgbọ́yé.
À ń gbọ́ yín dáadáa.
Òun ló lórí agbésùnmọ̀mí. Gúnmi tá kàn ń pariwo, Gúnmi tá ń pariwo, mí dà pé Gúnmi gbójú síta ni. Àwọn gan tó jẹ́ ògbóǹtarìgì tó jẹ́ pé wọ́n support àwọn agbésùnmọ̀mí yìí, tẹ́ bá gbórúkọ wọn, irú gómìnà Kwara yẹn báyìí, ó wà lára wọn. Wọn lòun ló kòbọn fún wọn tó fi ń pa wọn ní Kwara.
Ó mà ga o.
Ní gómìnà Kwara ni o, agbésùnmọ̀mí tó ṣẹ̀ múlẹ̀ láì tí pẹ́ yìí ni o, bóyá ìjẹta náà mú wọn.
Àná.
Ló ní gómìnà Kwara ló kòbọn fún wọn pé ká lọ máa fi pa wọn ní Kwara. Wọ́n dẹ̀ bímọ tiwọn o, wọ́n bímọ tiwọn, wọ́n ní family tiwọn. Ṣe mọ̀ pé Ọlọ́run máa rẹ́jọ́ dá fáwọn people báyìí? Ṣètìmọ̀ náà, gbogbo wọn pátápátá ẹ́ àwa fi ejò sórí òrùlé sùn nísìn láwọn tán ní kó ṣaláàbò lórí wa, àwọn gan ló wá ń ṣekú pa wá. Ọlọ́run máa rẹ́jọ́ dá fún gbogbo wọn o. Ẹ yàgbọ́ pé pẹ́ tí mo ti sọ pé mo lówó táwọn people wọ̀nyí gbà, mo láwọn wọ̀nyí, mo ní wọ́n jọ ń pin ni. Torí tí ò bá rí bẹ́ẹ̀, báwo làwọn people ṣe lè máa ṣiṣẹ́ lójúkorojú bẹ́ẹ̀ lè kán dẹ̀ gba gbogbo owó yìí, kán gbà á jọ, kán tún kó jọ, kán kó jọ ní bẹ́ẹ̀lì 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 bẹ́ẹ̀lì, kán tún gbé mọ́tò, kán máa load ẹ̀ sínú ẹ̀, kán dẹ̀ máa tó gbogbo ẹ̀ fún wa, kó má dẹ̀ sí kankan tíjọba Nàìjíríà rí ṣe sí. Ó mì pé bàbá Tinubu gan, òun ló fi wá negotiate fún wọn pé kó ṣà lè ṣe first time and second time ẹ̀. Gbogbo ọmọ Nàìjíríà, òun ló fi negotiate fún àwọn people yìí kó tó di pé wọ́n lè jẹ́ kó dórí orí ìbí àti ṣe president. Bẹ̀tẹ̀ Ọlọ́run máa rẹ́jọ́ dá fún gbogbo yín o. Àtọ́jọ́ tó ti pa lógúnlógún, tó ti pa lọ́gbọ̀nlọ́gbọ̀n báyìí, ẹjọ́ ọjọ́ wo lẹ́rí kí Tinubu jáde kó sọ̀rọ̀? Ọjọ́ wo lẹ́rí káwọn gómìnà wọ̀nyí jáde kán sọ̀rọ̀? Ọjọ́ wo lẹ́rí káwọn lọ́balọ́ba kán jáde kán sọ̀rọ̀? Ìyẹn lọ síbẹ̀. Ẹni tó sọ pé òun fẹ́ gba ṣé 1 billion
DJ Chicken.
Lórí pé òun DJ Chicken, kó kúkú lọ jọ àwọn ibi nǹkan tó ń dáwó nìsín, nǹkan tó ń dáwó nìsín, òun làwọn agbésùnmọ̀mí, àwọn terrorist.
Bandit.
Kó kúkú lọ jọ ìwọ̀n. Òun ló ń dà, òun ní business tó tà jù nísín. Gbogbo àwọn tó dẹ, àwọn ọmọ Yorùbá, àwọn ọmọ Ìgbò tó ń jọ ìwọ̀n, tó ń ṣe é ṣèbí mí dà pé kò sí nǹkan kan tí ìjọba fi àwọn tó ń mú, kò sí nǹkan kan tó fi wọ́n ṣe.
Àbí?
Àwọn náà kúkú wá wò pé àṣẹ ilé ìgbẹ́tẹ̀ tó pé ju ṣọ́ọ̀ṣì lọ, jẹ́ ká jọ ìwọ̀n. Ẹlòmíà lọ gbéra àpamọ́ báyìí, family á máa wá káàkiri, á tún sọ pé òun fẹ́ gbéra gbára sọ̀mù lọ́wọ́ àwọn family tí ò tó ń jà lóṣù.
Ó ga ọ.
Mélòó la ti rí gbọ́ nínú àwọn Fúlàní agbénipa wọ̀nyí tọkàn tẹ̀ ti rán lẹ̀wọ̀n àbí tán yẹgi fún? Tèbí kàkà jù bẹ́ẹ̀, wọ́n tún ní wọ́n repent, wọ́n lọ kó wọn sínú iṣẹ́ ológun ni, kán lè ráṣírí nǹkan tó ń ṣẹlẹ̀ nínú iṣẹ́ ológun.
Tó bá níbi tẹ́ ti gbọ́ pé wọ́n ti kópa ológun báyìí, kẹ́ mọ̀ pé àwọn náà ló fọ̀nà hàn wọ́n. Wọ́n ti jọ jẹ, wọ́n ti jọ mu, wọ́n ti jọ romance papọ̀, wọ́n ti jọ màtírí wọn. Òun ló tún jẹ́ ká kọ́kọ́ repentant fúlà bandit wọnú àmì lọ. Ṣe rí bàbá Mohbad ní tiẹ̀? Bàbá Mohbad, ìgbẹ̀yìn ló máa yé lòkù àdá. Bàtà àwọn ẹlẹgbẹ́ bá ti ṣánko tó ṣánko fílẹ̀ lọ fáfà tètè, kò tí mọ̀ pé iná gidi ló ń jó lára àwọn báyìí. Mo kúkú ti sọ tẹ́lẹ̀, mo ní bàbá Mohbad gan, mi rò pé ó ní family tó dáa. Bóyá ó dẹ̀ ní family tó dáa tó jẹ́ pé ìwà bàbá Mohbad gan ni ò dáa sí wọn, àkúkú lè sọ, torí kò sẹ́ni tó lè máa wùwà tí bàbá Mohbad ń wù láàrin family, kí family kó gba ti àtòun àtìyàwó ẹ̀ olórí burúkú, àwọn olórí burúkú méjì tọ́jọ́ pàdé ara lọ́nà, tọ́jọ́ fẹ́ra wọn, oníjó pàdé onílùú lọ́nà wẹ́ ló ṣe ẹ́, torí kò sí àtẹ ìgbúrò family wọn kankan. Kóró pín, kóró pín. Lẹ́nu ọjọ́ mẹ́ta ẹ̀ báyìí, ọ̀rọ̀ ọba Ẹlẹ́gùṣí tún jáde. Ṣé ọba Ẹlẹ́gùṣí nìkan gan, ṣé òun gan nìkan lọ́ba gan tó wà nílẹ̀ Yorùbá ni tó ṣàjẹ́pọ̀ òun lẹ́nu kùn? Wọ́n ní ọba Ẹlẹ́gùṣí gan, wọ́n ló ti lọ ṣe DNA test Liam, tó ti mọ̀ pé òun gan òun ló bí Liam. Bẹ̀tìgbà tó ti mú ikú Mohbad dání náà ṣe sọ pé kò jẹ́ kó lẹ́nu àti sọ̀rọ̀. Ó jọ gàtẹ́, kò jọ gàtẹ́ gan, ó fẹsẹ̀ méjèèjì tilẹ̀. Eégún àtiró wọlé, èèyàn àtiró ló jáde. Ta ni ò fàmọ́ pé eégún àtiró tó wọlé lèèyàn àtiró tó jáde? Wùmí sọ, ó ní àwọn bàbá Mohbad, àwọn bàbá Liam ló pa Mohbad. Ó tún sọ, ó ní kú Mohbad, àwọn oníkú Liam ní Mohbad nígbà kú. Ẹgbẹ́ jẹ́ ká wo méjèèjì yẹn síra náà, ẹ jẹ́ ká wo ọ̀rọ̀ méjèèjì yẹn síra.
Ikú Liam ni Mohbad gbà kú.
Tá a bá ń sọ fún àmà rí iná náà. Àwọn bàbá Mohbad lọ, àwọn bàbá Liam ló pa Mohbad. Ikú Liam ni Mohbad gbà kú. Ṣé ọ̀rọ̀ méjèèjì yẹn, ṣé kò jọra wọn?
Ah.
Ẹ́ bẹ̀tẹ̀ Ọlọ́run kó jẹ́ ká lóbi gidi, kó má jẹ́ ká lóbi rádaràda. Mohbad ó sì léyà ni, ó sì léyà lára àwọn méjèèjì tó lòún bí. Inú ẹ̀gún òṣìṣú òun ló lọ yà sí, kò yà síbi re, torí tó bá jẹ́ pé Mohbad yà síbi re ni, mi mọ̀ pé ó ní abiyamọ tó lè máa fetí ara ẹ̀ gbọ́ gbogbo ọ̀rọ̀ wọ̀nyí, kó máa fetí ara ẹ̀ gbọ́, kó dẹ̀ dé mọ́ra, kó bò ó mọ́ra bẹ́ẹ̀ náà. Gbogbo ọ̀rọ̀ tí Wùmí sọ yìí, kò sí kankan tí bàbá Mohbad gbé gbèsè lé lórí nínú ẹ̀. Ẹ́ ẹni tó lòún bímọ fún Mohbad, tó ní ká lọ ṣe DNA test ọmọ tèun, kò sí gbèsè tí bàbá Mohbad gbé lórí ẹ̀. Ókè nísìn, wọ́n ní ọ̀rẹ́ ẹ̀ yìí, kí lorúkọ ọ̀rẹ́ ẹ̀? Ẹ̀jọ̀, ẹ rán mi létí.
Ṣé Bella Shmurda?
Rárá, kì í ṣe Bella Shmurda, ọmọ tán lọ tì mọ́lẹ̀.
Ok, Prime Boy.
Prime Boy. Wọ́n ló mọ̀ pé Mohbad lọ́mọ síta, ó bímọ síta, pé Mohbad lọ́mọ kan síta. Kò sí gbogbo ìkànnì wọ̀nyẹn tí bàbá Mohbad tó gbé gbèsè lé lórí. Ó ṣàǹṣòṣì kiri bẹ́ẹ̀ ran orí ìso àtòun àtìyàwó ẹ̀ méjì. Ṣebí àwa public báyìí ló ta lára àwọn ọlọ́mọ gan ti gbójú, wọ́n ti gbà fọ́lọ́run. Àwa ló ta lára, kò dẹ̀ sí kan tó jẹ́ kó ń ta wá lára. Abiyamọ gidi ni wá. Àwọn olóyún olórí burúkú ní tiwọn. Abiyamọ gidi ni wá. Ikú tó pa ọmọ yẹn, ó dùn everybody. ṣe Tá ṣe pa ọmọ yẹn, àti pé ọmọ yẹn ò dẹ̀ lè sọ tẹnu ẹ̀ tán, àti pé gbogbo nǹkan tó ṣe ọmọ yẹn ló ti fi kọ orin síta kó tó di pé wọ́n pa.
Ó dùn yàn.
Tó bá jẹ́ pé ó lòbí gidi ni, ṣé kìí ṣègbà náà tọ́mọ yẹn ti ń release orin ló yẹ ká ti máa pè é ṣàkíyèsí pé kí ló ṣe é tó fi ń kọrú orin wọ̀nyí síta? Ẹ́ wọ́n dẹjú dànù, wọ́n pa ọmọ ológo. Ẹ lè rírú ọmọ bí Mohbad mọ́. Bí bàbá Mohbad bó bígbà ọmọ, Kò sọ́jọ́ tó lè rírú bí irú Mohbad mọ́.
Ẹ̀ẹ̀kan náà tiẹ̀ lọ, ẹ̀ẹ̀kan l'opportunity máa ń wá, ó ti wá, wọ́n dẹ̀ ti wọ́n ti sọnù.
Wọ́n ní nínú ẹgbẹ̀lẹ́gbẹ̀ o láti máa mú ìfín jáde. Nínú ìgbà láti mú ìfín jáde, òun lọ̀rọ̀ Mohbad. Bẹ́ẹ̀ ló ṣe ń kun ọba Ẹlẹ́gùṣí, bẹ́ẹ̀ ló ń kun Davido. Wọ́n tẹ̀ ní wọ́n níṣe ni Davido lọ sóògùn pé kán máa tẹ̀ máa fẹnu kan ọ̀rọ̀ ẹ̀ rárá. A mọ̀ pé o kò sí nǹkan tó ń jábọ̀ lórí òkè tílẹ̀ ò gbà, kò dẹ̀ sí nǹkan tó pamọ́, gbogbo nǹkan tó pamọ́ lójú èèyàn kedere gbangba ni níwájú Ọlọ́run. Tí Davido bá ti mọ̀ ní ìmọ̀ ikú Mohbad, ó sì lè máa dá fún báyìí o, kó sì máa ṣe yàlà, kó máa ṣe yòlò, kó máa ṣe yọ̀tọ̀mí káàkiri, ṣùgbọ́n ìgbẹ̀yìn lójú ẹ̀san máa ké. Mo rí èèyàn tó jẹ́ pé iṣẹ́ ibi ọwọ́ ẹ̀ lọ́lọ́run ṣe dá sí, tó lo 120, tó lo 130 nílé ayé, torí kó bá lè gbèrè iṣẹ́ ibi tó ṣe, tó jẹ́ pé nígbẹ̀yìn ayé Ọlọ́run wá fi ráre. Ẹ jẹ́ ká fi di Babangida, ẹ jẹ́ ká fi ṣàpèjúwe, ẹ jẹ́ ká fi ti Ṣàgárí, ẹ jẹ́ ká fi ṣàpèjúwe, torí gbogbo ìyẹn báyìí kò sẹ́ni tó fi pàtó fún wa, ojú ara wa la fi rí. Ṣàgárí, ọjọ́ kan ṣoṣo lọmọ ojú ẹ̀ ló kọ́kọ́ fọ́, ọmọ márààrún tó dó lásídẹ̀ǹtì lọ́jọ́ kan, wọ́n kú dà. Ilé ayé ò tí dàrú tó ní wọn ti dálé ayé irú tó lé ní gbogbo ìgbà yẹn báyìí o. Ẹ wá wò bí gbogbo wọn ṣe ń jèrè ẹ̀ṣẹ̀ wọn. Ẹ ṣé ilé tó tọrọ ikú tó rí kù báyìí, ẹbí gbogbo wa la mọṣẹ́ ibi tí Babangida ṣe, tí Babangida tá gbẹ́ kànáà délé tó lè kó yan 400 kó nu mánu kànáà yẹn kán dẹ̀rọ yẹ̀pẹ̀ lórí borí wọn mọ́lẹ̀ láàyè. Ṣùgbọ́n ó pa àwọn yẹn kú báyìí, àti pé gbogbo ibi tó yẹ kó tójú bọ̀ nílẹ̀ Yorùbá, tó tójú bọ̀ lé òrìṣà, àwọn òrìṣà gan wọ́n wá ṣe bọ́ ṣe é ṣojú. A mọ̀ pé èèyàn náà ló wà lẹ́yìn oró ẹ o, ọmọ Yorùbá náà, àwọn náà ló gbé ṣe tójú bọ̀ lé kiri ẹ̀rọ núrù.
Ẹ ṣeun.
Tí ẹ rí bàbá Mohbad, ìyà tó ti máa jẹ́, ìyà tó máa jẹ́, torí a ti bá sọ̀rọ̀ láàárọ̀ báyìí, a bá sọ̀rọ̀ sọ̀rọ̀ lálẹ́.
lọ́sàn-án,
Bẹ́ẹ̀ ni ẹnu lèèyàn dẹ̀ tí báyàn sọ̀rọ̀.
Àbí?
Èèyàn ò ní ti dí báyàn sọ̀rọ̀. Tó bá jẹ́ pé ó fẹ́ gbọ́ gbogbo nǹkan tá a sọ láti yọjú ẹ̀, á ti gbọ́, á ti gbọ́. Tó bá wù kó lọ sí òkú ọmọ ẹ̀, tó bá wù kó fi dé, kó máa ya, kó dín, kó máa fi mu gàrí. Nǹkan tí mo sọ lọ́jọ́ kan nìyẹn, tẹ́nìkan gbá yá mi lórí kinní. Ṣé ọ̀rọ̀ wọn ò lọ bẹ́ẹ̀ báyìí? Ṣé ọ̀rọ̀ wọn ò lọ bẹ́ẹ̀? Ṣé ọ̀rọ̀ wọn ò lọ bẹ́ẹ̀? Ẹ má bẹ́ẹ̀ tó bọ̀.
Ẹ ṣeun.
Ẹ ṣeun, ẹ ṣeun. Mọ́remí Àjàsọ̀rọ̀ wa. Ah, ayé gbẹ̀ngbẹ̀.
Alhaji.
Ẹ rí i pé kò sí ẹni tí ọ̀rọ̀ yẹn ò ká lára.
Bẹ́ẹ̀ni.
Kò sẹ́ni tọ́rọ̀ yẹn ò ká lára. Ìgbà tí ìbá ní kíyàn wo bí ọ̀rọ̀ yẹn ṣe rí, àwọn tó kúkú lọ́mọ kò kúkú káwọn lára
They don't care, wọn à care, kò kàn wọ́n mọ́. Àwọn tí arábíàmọ́ ń ta ló kàn.
Àwọn tó wulẹ̀.
Arábíàmọ́ ò ta wọn.
Evangelist Stephen láti United Kingdom, ẹ káàbọ̀ sórí ètò sá.
Ìbéèrè tí ẹlẹ́gbàgbà béèrè, àwọn ìbéèrè yẹn ní ìtumọ̀ pé ṣé wọ́n àti sin òkú ọmọ yẹn gan, àbí báwo ló bí ọmọ ṣe wà tí wọ́n àti sin òkú ọmọ tó sì ń gbégbé ayé àlàáfíà, gbé ayé tó wù wọ́n? Ìbéèrè tó lágbára ni wọ́n béèrè. Mo ń sọ̀rọ̀ kan lẹ́ẹ̀ka kí pé ìyá Èkìtì tó wọlé nípa ọ̀rọ̀ Pẹ́lá.
Ẹlẹ́fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀.
Bẹ́ẹ̀ni, àti mo ń sọ lórí tó ti pẹ́. Ṣé bá Aláàjì, mo máa ń sọ nǹkan fún yín pé àwọn òbí Mohbad lárí tí wọ́n tá à ń bu wọn pé wọ́n ṣe òbí gidi. Àwọn èèyàn irú bàbá Mohbad pọ̀, àwọn èèyàn irú ìyá Mohbad náà pọ̀. Èèyàn irú ìyá Mohbad náà nìyá Pẹ́lá jẹ́.
So pé bó ṣe ń bẹ̀rẹ̀ rèé.
Aláàjì, ọmọ ọdún mélòó ni Pẹ́lá?
Bóyá ṣe lè 20.
Mi tí lè rí owó tí Pẹ́lá ní. Bẹ́ẹ̀ ni Ọlọ́run gbà fún lè tètè lówó, ṣùgbọ́n irú èjì Pẹ́lá, abẹ́ òbí ló sì yẹ kó wà.
Towótowó ẹ̀.
Abẹ́ òbí ló yẹ kó wà, Aláàjì. Ká ní pé nǹkan tó wá ṣẹlẹ̀ lánàá, ó wá mẹ́mí ẹ̀ lọ, ìyá Pẹ́lá yóò wá jáde pé wọ́n ti pa mí lọ́mọ o, àbí?
Láti máa tọ́ sọ́nà. In fact, if possible gan, wọ́n lè máa bú Ọmọbìnrin tó ní.
Èyí tí mo sọ náà nìyẹn, Aláàjì.
Wọ́n á bá di ẹrù tí èsì tiẹ̀ lé lórí.
Á ló ti pòun lọ́mọ o. Bá ní wọ́n á sọ pé bí Wùmí ṣe pa Mohbad náà, ó tún ti pa Pẹ́lá, ó tún pòmìnir ti pa Pẹ́lá náà. Ṣùgbọ́n ẹ̀yin òbí, ìgbà tó yẹ kẹ́yìn fi àyè lẹ̀kẹ́ tọ́jú ọmọ iṣẹ́ yìí ṣe é.
Kò dẹ̀ sẹ́ni tí ọmọ pé Pẹ́lá ló para ẹ̀.
Àwọn ọmọ òní bẹ̀rù ọmọ lọ́kàn, ṣerú Pẹ́lá ló yẹ àdá èjì Aláàjì? Tá a bá níjọba tó dáa, táwọn ọlọ́pàá bá ń ṣe dáadáa ní Aláàjì, first, alákọ̀ọ́kọ́, ó yẹ kán seize driving license ẹ̀ for now.
Mr Alaba láti UK, káàbọ̀.
For now, kó mọ̀ wá mọ́tò máa làjì, torí pé ẹni tó ṣe lánàá, Aláàjì, wà very risky. Tóun bá tiẹ̀ lọ parẹ́ tó kú dànù, ilé ayé sú ni. Ṣùgbọ́n ẹni tó ṣe lánàá yẹn, tó bá jẹ́ kó lọ gbàyàn kọ́, Tó lọ waste life ẹnìkan dànù torí pé oní girlfriend ẹ break up, àbólóhùn Ó wá ṣe fídíò.
Ó bá tó lọ àbí ẹni ẹlẹ́ni. Olóhùn ọ̀fẹ́ ọmọ. Ó wá lọ pa ẹlòmíì dànù.
ó wá sunkún pé ó fẹ́ lọ parẹ́.
Bí ọ̀rọ̀ tí ẹ sọ fún kápá rẹ̀ ló pa, kò bá dàbọ̀ tó bá lọ bó ṣe fi mọ́tò kẹ́ kọlu nǹkan tó lọ kọlu ẹlòmíì.
Tó bá tiẹ̀ lọ parẹ́, èmi àtún lọ gbàǹdrẹ́, máa tún máa ń rẹ ni pé ọmọ tí ó bá gbọ́n náà, wọ́n ní iṣẹ́ òkè ń pààyàn, ayọ̀ ló máa ń pààyàn. Ayọ̀ ni Aláàjì ó ti yó tán ni, torí tí ó bá yó tán, mi rò bóyá pé ó yẹ kí Pẹ́lá máa ṣerú nǹkan báyìí, Aláàjì. Àwọn òbí ẹ̀ la máa rí bá wí, pàápàá jùlọ ìyá ẹ̀, torí pé tí ọwọ́ bá wí bá wà lórí Pẹ́lá, kò ní mọ wo àwọn irúwà tó wù yẹn. Pẹ́lá ti ó dẹ̀ ti sọ nǹkan lórí fídíò ẹ̀ pé ìyá mi kò kì í gbọ́rọ̀ sí bàbá mi lẹ́nu, lẹ́nu ọmọ kékeré yẹn.
Ìyá rẹ̀ ògùn gbọ́dọ̀ sí bàbá ẹ̀ lẹ́nu.
Ipe ya ò kì í gbọ́rọ̀ sí bàbá òun lẹ́nu. Mo ti wo fídíò kan bẹ́ẹ̀ náà rí.
Hello.
Hello, good morning, sir.
Ẹ káàbọ̀ sórí ètò àti mọ̀dínà, Olúọdẹ of QH Radio.
Good morning, everybody.
Olúọdẹ ò kì í ṣe good morning. Olúọdẹ ò kì í ṣe good morning.
Ẹ káàárọ̀, sir.
Àwọn boys ńkọ́? Àwọn boys ńkọ́? Ẹ bá wa kí wọn.
Yes, sir.
Tó ẹ bá wa dá sí i.
Okay, àwọn mo fẹ́ bẹ̀rẹ̀ lórí ti Pella.
Ok.
Yes, Pella, of course, ọmọ kékeré ni wọ́n ní two. Kò mọ value owó because kò ṣiṣẹ́ fún. Because orí TikTok tó máa ń wà yẹn, that's where you get the money from. So you get so many money with different people tó máa ń fún ní a lot of money. Tó máa ń give tẹ̀gàn lórí TikTok. So that's where ibi tó ti make owó ẹ̀ nìyẹn. So kò dẹ̀ mọ iye owó because kò ṣiṣẹ́ fún un. Kó kàn wà lórí live stream, kó kàn máa sọ rubbish ní káwọn èèyàn dẹ̀ máa gift ẹ̀. That's all. Bó ṣe ń get owó ẹ̀ nìyẹn. Ká ní pé ẹni tó ń ṣiṣẹ́ fún owó ni, you know the value of money and what money is about. Ètò rẹ̀ ní mọ́tò tó ẹ̀ ṣẹ̀rà because of obìnrin fi sílẹ̀, ó sọ pé òun ò fẹ́ ṣe mọ́.
Benz 100 million naira.
Ó wá lọ, ó wá wà depressed, ó wá lọ, ó fẹ́ lọ sọ pé ó fẹ́ parí because of a lady tó yẹ pé with or without show gẹ́ yẹn, ó máa live life rẹ̀. Ó wá ní audacity. And again, yes, ọmọ kékeré ni wọn àti Jarvis because wọn ní experience. The two little kids that live together, nítorí social media influences and because of the money tó make lórí social media, owó yẹn ti pọ̀ ju age wọn lọ. So that's the reason why they think only máa ṣe anyhow. And again, relationship was very toxic. The relationship, wọ́n máa jà, wọ́n máa nọra wọn, wọ́n á tún get back together. They will go to social media, talk about each other's business to the world like we want to know. That's little kids thinking. Nǹkan táwọn ọmọ kéékèèké máa ń ṣe nìyẹn. Wọ́n máa ṣe a lot of nonsense because they very immature. Wọ́n tí wà mature, they not well matured yet. So that's the reason why ló ṣe ń ṣe anyhow. So honestly, tó ń pé ó ní pé ó lọ fẹ́ ní accident pé ó fẹ́ parí, wàhálà tí ẹnìyẹn. Honestly, I don't feel sorry for him. Wàhálà tí ẹnìyẹn, ó kánjú wá sáyé ló fẹ́ kánjú lọ. So that's his business, nobody cares. Mommy, stop. Number two, DJ Chicken yẹn, yeah, that man is insane. Òun crazy ní tiẹ̀ láti lẹ̀. So Everything tó bá, yes, honestly, anything tó bá jẹ́ tó bá látẹnu ẹ̀ is, I don't take him seriously.
Láti ilẹ̀.
Because bẹ́ẹ̀ náà nígbà tó lọ sí UK, ó lọ act like a fool nínú train. Ṣé nínú train àbí bus was one of them. Tó yẹ kó wọ́n arrest ẹ̀.
Inú train.
Ó lọ UK, ó lọ act up. Ó lọ everywhere tó bá lọ, you always get yourself in trouble ṣáá.
Nígbà tó lọ ṣòṣì bẹ́ẹ̀.
You are like, he's just useless to the world. I'm sorry. Because ó kò act mature. Á tún máa wọ aṣọ ológun kiri ní kò òun lè even on TikTok náà, ó máa ń wọ aṣọ oògùn lórí TikTok, tó máa act nuisance lórí TikTok. I just be like, this guy is crazy. So anything he say is irrelevant. Kò make sense. Òun náà kàn fẹ́ cash out ni because I just, yeah, he just want to cash out. So he's irrelevant. Now the Nigeria economic with this, the way tó ṣe ń jíyàn gbé yẹn, I was just talking about it yesterday concept on TikTok Live that I don't understand ní pé àwọn government ta ní yìí, like, it's inside job. Everything is inside job. Wọ́n mọ̀ nǹkan tó ń go on, because if they don't know, why would they allow kidnapping to be kidna I mean kidnappers to be kidnapping the citizens of the country that they supposedly rule over? Why they keep kidnapping? Like, how do you feel? I mean, how do we, us that lives in abroad, how do we feel when we go to Nigeria? Should we be scared for our life? Do we want to go there? Do we want to be part of the country that Nigeria that we call our country? Should we be scared to go to that country? Even people that live there, gone self, we are scared for them, us that's in abroad. We are scared for people that live there, not to talk of us that are about Nigeria. Maybe we can't move freely the way we want to. We're not worrying about people kidnapping each other or people robbing each other. That's insane. And this so-called government, they're not doing anything about it. I've been telling people that Nigeria itself as a country is a good country, but the people that's ruling that country is the bad people. And there's one thing growing up, my dad always said, "K'Ọlọ́run jẹ́ kí ìlú Nigeria dáa." I said, "Daddy, stop saying that because Nigeria will never be better."
Àǹtí Mọ̀dínà ṣe wọ́n bú èpè jùlẹ̀.
I'm serious. No, it's not lie now. Before I was born, they've been saying Nigeria will be better. With my age now, Nigeria is not better. Us, we having children, Nigeria is not better. Say by the time our children will become a great grandparents, have we by the time we
In fact, àwọn great grandparents gan-an àwọn gan sọ fún wa pé látìgbà táwọn náà ti wà kékeré làwọn náà ti ń gbọ́.
Exactly.
Tẹ bá bi alájà léèrè, alájà, ẹ bá bi alájà léèrè sí, alájà máa sọ pé ńgbà kékeré tàwọn náà, báwọn náà ṣe ń gbọ́ náà nìyẹn.
So, I mean, when will Nigeria be? When would this country? When will Nigeria be better? Well, like I said, Nigeria is not the problem. Nigeria as whole is not the problem. But when will our people will make that country better? Àbí ṣé bóyá UK, I mean bóyá Britain, the Great Britain or whatsoever they call them, bóyá they should take over again, because I don't think we should be colon. They should recolonize. They should recolonize us back instead of colonizing the country. They should retake it back because obviously those leaders that we call so-called leaders, they're not do nothing for us. And like I said, us as in abroad, we are scared too. We are scared because wallahi, I'm not gonna lie. We pray every time whenever I want to go to Nigeria, my heart is always shaking. Like, God, please, so let's go with this and come back to Alhamdulillah, because that country is not somewhere we can be like, oh, I'm going with peace of mind, without fear in our system. And I want my kids to feel free, to be able to be like, oh, Nigeria is our other country. I'm from Nigeria. My parents are from Nigeria. I'm Nigerian. I don't want my oldest son to be like, I'm not Nigerian, I'm American. I say, you're not American. You was born in America, but you're not American. You are Nigerian because that's where your parents is from. That's where your grandparents is from. So stop. You're American Nigerian, but you're still Nigerian. You have Nigerian blood flowing inside your vein. So we don't want people to be saying, we don't want our kids to be saying that, oh, I'm not Nigerian because of the scale of that country. No. So our leaders or whatever they call themselves, they need to do better. And with that Baba Mohbad situation, I'm sorry, that was is irrelevant. He already choose what he wants to choose. He decides to feel like that's what he wants to do with his life and his son's death. Let him do whatever he wants to do. Because at the end of the day, either you like it or not, that boy Mohbad is gonna get his justice with or without him, with or without his family. But with the faith of the people that cares for him deeply, that supporting the I mean the truth behind his death, that actually want him to get that justice, is gonna get it, inshallah, with or without his family's help. That's it. Thank you.
Ẹ ṣeun.
Ẹ ṣeun.
Àti Mọ̀dínà.
Àǹtí Mọ̀dínà.
Tó ayé gbẹ̀ngbẹ̀.
Aláàjì.
Ọ̀rọ̀ yìí ó ṣe díẹ̀ o. Ẹ jẹ́ á mú call ẹyọ kan sí Kágbàbẹ̀ máa lọ lé bọ̀ tábàlà kejì àní pẹ́ dé. Àwọn tí ò bá ráyè wọlé lábala àkọ́kọ́, wọ́n á sọ méjèèjì papọ̀ lábala kejì. Hello, sir.
Yes, hello.
Yan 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 yan.
Yáyàtú.
Ẹ̀yin tiẹ̀ mo pè é ìfẹ́ pé wọ́n yan yan, mo kàn fẹ́ pé wọ́n ní yan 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 yan.
Báni yẹn.
Wọ́n á láwọn tó láìkẹ́.
Alájẹ tó ti wá sọ̀rọ̀ ayé.
Wọ́n á láwọn tó láìkẹ́.
Alájẹ ẹ̀wọ̀ kan, Alájẹ sìtẹ́lì bí o tẹ̀lé wá kúrọ́ fún yín. Kíní tẹ̀ ń sọ ní last week pé ẹ fẹ́ lọ bá DJ Babs J ṣe ní background yẹn. Ẹni talent yẹn.
DJ Babs J.
Òun lẹ ti ń ṣe yanyanyanyanyan, ẹ ti ń scratch nílẹ̀ pẹ̀lú orúkọ mi.
So ẹ tún láìkì pátá yẹn náà.
Ẹ ń fowó kọ́ mi dára nìyẹn tó fi ẹ ń fowó kọ́ mi dára yanyanyanyanyan.
Èmi sì fẹ́ kó, mo sì fẹ́ kó dùn yín ni.
Ẹ mo ti ní kẹ ẹ filẹ̀ fún mi. Ọ̀dà orúkọ ìkíní mi ni.
Ẹ gbé kínní wá, èmi lọ́kàn.
Ẹgbẹ́ kìíní yìí wá àbí bí mi ò lè bá wọn jà sípò ní Nàìjíríà, mo ṣáà lè gbórúkọ mi, ẹ jẹ́.
Àbí ẹ káàbọ̀ sórí ètò.
Àbí that's my name. Ẹ wò, àwa nìyẹn o. Ẹ dẹ̀ kú ètò, ẹ ṣe, ẹ kú tẹ ṣe ń dá wa lára yá and everything. Ayé gbẹ̀ngbẹ̀.
Mo kí yín sà.
Thank you very much. Mo kí DJ Babs J and everybody.
Ẹ káàbọ̀ sà.
Mo kí everybody.
Gbogbo ilé kí yín sà.
Mo kí gbogbo ilé o. Ginger Lolly, Mama Èkìtì. Mo ń gbádùn yín. Mo kí everybody. Mo kí brother mi yìí ní Libya. Mo kí Ayé gbẹ̀ngbẹ̀.
Ọmọ Jagun.
Bẹ́ẹ̀ni. Mo kí Mr. Ekoto, everybody. Mo kí everybody pàápàá. Young young one, my very very young young one. So mo kí everybody. So to start with, this Peller issue. Ayégbẹ̀ngbẹ̀, mo disagree pẹ̀lú yín, not completely, a little bit, with going for àwọn òbí ọmọ yẹn. Why tí mo ṣe disagree? Mi ò mọ effort tí wọ́n put sí ọmọ yẹn. Mi ò mọ bó ṣe ń bá sọ̀rọ̀, bí wọ́n ń bá sọ̀rọ̀ bó ń gbọ́ o. Ṣé ọmọ tó bá ń bá sọ̀rọ̀ tó ń gbọ́, á lè mọ̀. Èyí tó bá jẹ́ pé agídí inú ẹ̀ ló wà lórí ẹ̀ tó fi ń hùwà tó ń hù, á lè mọ̀, because àwọn ọmọ kan wà tó jẹ́ wípé kò sí nǹkan tẹ́ lè sọ fún wọn tínú wọn lọ́ máa ṣe.
Ló ń ṣe.
And we will not know. Ta ló mọ̀ bóyá wọ́n bá Mohbad sọ̀rọ̀ nígbà títí ẹ̀ tó ń mu kúkú mọ́ pé títí ẹ̀ lòún fẹ́ ṣe? Nobody knows. The only thing is that àṣà bí yóò tiẹ̀ mọ̀ ń gbà yẹn, èèyàn ṣáà ti mọ̀ pé oníjẹ̀bọ́kọ̀ ni bàbá yẹn ń sìn. Èèyàn ti mọ̀ pé oníjẹkújẹ ni wọ́n bíà wọ́n bílíkì. Now, program tẹ́tí ẹ̀ ṣe ní Friday tí mo fẹ́ join, but I couldn't join because tí mo ṣe ń join ní pé mo fẹ́ join program, mo ń gbọ́ tí báyìí gbẹ̀ngbẹ̀ ṣe ń sọ̀rọ̀ báyìí náà. Bẹ́ẹ̀ náà ni mo ṣẹ̀ṣẹ̀ dé mosque, wọ́n ń ṣe wọ́n ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ sermon ní lọ́dọ̀ wa, so I had to leave the program to go and join the kírun káàdì tó parí sermon tá a máa fi kírun tán. Program ti parí, so I later listen to the program. Program on Friday, nǹkan tẹ play àwọn yẹn, because after all these days I am still very very convinced nínú mi wípé mi ò kì í ṣépè fún bàbá Mohbad. Bóyá àwọn èèyàn kàn máa ń misquote mi ní sísè, mi ò kì í ṣépè fún bàbá.
Prayer nínú.
Mo lè káyé mo lè káyé gbogbo ìgbà tí mo ti ṣépè fún bàbá Mohbad láyé, ó lè má ju ẹ̀ẹ̀kan lọ.
Àdúrà tiẹ̀
Mo dẹ̀ sọ pé kò dẹ̀ ní dáa fún.
Àbí ẹ kò dẹni dáa fún yẹn tẹ wá sọ yẹn, ọ̀pọ̀ gan-an.
Ẹyọ kan péré ni, kan péré láti jọjọ. The way tí bóyá wọ́n wá pọ̀jù tí mi ò rántí ni mi dẹ́rì bọ̀.
Ní mélòó? Ní mélòó?
Sọ dáadáa, méjì.
Ẹ ronú sí dáadáa. Èló ni last price? Èló ni jálè? Èló gẹ́gẹ́, mélòó gẹ́gẹ́ jálè?
Méjì ni, méjì. Aláàjì bá a sọ èyí tí mo máa ń sọ, èyí tí mo máa ń sọ gangan ni wípé olórí burúkú ni. Mo máa ń sọ yẹn.
But àdúrà nìyẹn.
Ṣé èyí tí mò ń sọ yẹn, èyí tí mò ń sọ yẹn ni mo wá fẹ́ clarify.
Àdúrà nìyẹn tiẹ̀.
Ṣe rí Léni eléni yìí náà tí mo ṣe ń sọ̀rọ̀ sínsìn, mo sì mọ̀ pé lórí burúkú ni.
Ẹ kúkú ṣe pé bàbá gbé wáyà kan ní.
Mi ò ṣe pé ó ti yẹ yín náà ló téèyàn bá dẹ̀ ní sùúrù tó understand mi dáadáa, wọ́n á rí i pé mò ń nǹkan tó lóyìnbó ń pè ní descriptive, mò ń describe ẹ̀, mò ń ṣàlàyé náà. Tí bá sọ pé kò ní ṣoríire ni o, ó máa ṣòfò ni o, mò ń ṣépè fún ni ẹ. But tí mo máa ń ṣàlàyé, ẹ mọ̀ pé tí bá sọ pé ẹni yìí o, ẹni òfò ni, irú bàbá Mohbad ń sìn, mo máa ń sọ dáadáa.
Wọ́n ní àlàyé ọ̀rọ̀ lásán nìyẹn, kò ṣépè.
Mò ń ṣàlàyé irú èèyàn tó jẹ́ ni.
Fẹ́ntì ò bá mọ̀.
Because tó ṣe ẹ fún èèyàn tí ò bá mọ̀, number one, àbí téèyàn èèyàn tí ò bá mọ̀ ló lórí burúkú, ó ti yín, number two, àbí èèyàn tí ò mọ bó ṣe rí lọ́dọ̀ tèmi. Tẹ́mọ̀ pé tèmi ṣe ti ń sọ̀rọ̀ yẹn, wọ́n á ti mọ̀ pé à lọ́dọ̀ Ọ̀túnba QH Radio, bàbá Mohbad o, olórí burúkú ni. So òun kọ ní bí tèmi ṣe, but àwọn tí wọ́n wá ṣẹ́ èpè fún normal normal yẹn, àwọn ni wọ́n ṣépè fún ní orí program jọ tí mo gbọ́ níjọ, àwọn yẹn ṣẹ́ èpè fún normal normal.
Ọ̀túnba gán tó ráwọn tó tó ṣépè, Ọ̀túnba gán tó gẹ̀ẹ́tì wọn lọ́tọ̀.
Ẹ àwọn yẹn ṣépè.
Àbí Ọ̀túnba ìṣépè tí wọ́n rí, àdúrà ní kùlà, àdúrà ní kùlà.
Òun ìyẹn lèmi ṣe wá rí wípé àwọn yẹn ṣépè, mo wá wò pé ẹ̀hẹ́n, bóyá àwọn aláàjì wa wọ́n á rí the difference sí.
Pé àwọn elépè rèé.
Àwọn elépè, thank you. Àwọn elépè yẹn, inú tèmi kàn máa ń dùn, kò ṣe pé inú mi máa ń dùn, bọ̀ àwọn elépè yẹn tí mo bá ti rí tí wọ́n bá ti drop ìpè yẹn, wíṣì lọ́kàn mi pé kí gbogbo nǹkan tó sọ o kó wá sí ìmúṣẹ.
Ẹ̀yin ìkúkú ṣépè tí.
Ó ti èmi máa ń fọkàn àti ẹ̀mí Bí ó ṣe dé láti ṣe àmì sí láti bá Olúwa sọ̀rọ̀ wípé bẹ́ẹ̀ ni.
láti endorse èpè. Àmín.
Irú tí màmá Èkìtì tó bá sọ nǹkan ń gbà mí, bá sọ pé à èpè lọ́ṣẹ́ o, kọ́ máa ní sùúrù, àmọ́ èyí tí wọ́n sọ yẹn o, kárọ̀ rọ̀ mọ́. That's sincerely bó ṣe wù mí. Now, kí ni kí n tètè sọ̀rọ̀ tó mo mọ̀ pé fẹ́ lọ prepare for next program. Kí ni Pella yìí, I have a little bit different side of tí mo ṣe wò. Àánú ọmọ yẹn ṣe mí, ó ṣe mí díẹ̀, mo pity ẹ̀ díẹ̀. Instead of mo ti rí some clip táwọn ẹlòmíì ti sọ pé àwọn nídìí láti rí láti gba ojú ẹ̀ àbí láti discipline ẹ̀. Tèmi bá rí, mo fẹ́ educate ẹ̀. Ó need some types of, lójú tọ̀dọ̀ tèmi o, ó need the education tó bá máa gbọ́, just as tí àǹtí Mọ̀ọ́dì tí mo fẹ́ gbé lọ kọ́ wa lọ represent wa ní Yorùbá challenge yìí.
Ah, kódà á padà jẹ́ lówó, á jẹ́ lówó kù lọ́nà.
So Alájẹ má wọrí, ẹ ní ìgbàgbọ́.
Ah, ìgbàgbọ́ ilé ìkódà àdúrà yẹn lè wá sí ìmúṣẹ, tá a bá má ti mọ̀dí náà lọ, á padà jẹ wọ́n lówó lọ ni.
Ẹ̀yẹ má wọrí, ó ní nǹkan tèmi rí ẹ̀yìn o.
Ah, kódà.
Àti mọ̀dì á surprise yẹ.
Ah.
Ẹ fọkàn bá mi lọ.
Èyí tí wọ́n á fi surprise wa náà ni pé ká jẹ́wọ́ sọ̀hún.
Irọ́ kọjá ilé nu ni ẹ̀ẹ́dẹ̀ máa wò ká tí kò já sí ìbọ̀dí wa náà lélẹ̀. Tẹ́wọ́n ní go mọ̀dí, go mọ̀dí.
Ah.
So okay, ṣe rí nǹkan tí mo rí ń bẹ̀ is that it is ọmọ yẹn ń sìn àwọn èèyàn, àwọn ẹlòmíì wà kò mọ bó ṣe ń handle